Àwẹ̀ gbọ́, àwẹ̀ gbọ́, o àwẹ̀ gbọ́. Ní àwẹ̀ gbọ́, ó gbọ́, ó gbọ́. Bó bá kí jù, àbí mi nínú. Ẹ̀rín tó rí sí, òǹkọ́ mi lóminú.
Darling. Ó yá, dìde, ilẹ̀ tí mọ́, jẹ́ ká pray. Dùfẹ́. Ó yá, ó yá, jẹ́ pray, jẹ́ pray. Ó yá. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ̀run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ̀run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé?
Ah, ah. Ah ah.
Ta ló lè bá ọ dọ́gba?
Ah, ah. Ta ló ń jẹ́ Bímbọ́?
Ta la bá
Ta ni Bímbọ́ tó message ẹ láàárọ̀?
Filẹ̀, ta ló lè bá ọ
Bímbọ́ ní kó wá pick òun tó bá ti ń jáde.
Ọlọ́run
Àní ta ni Bímbọ́, baby?
Ṣe ẹ náà ní ká pray báyìí kéṣù ya ẹ lò, kí ni problem ẹ náà?
Ta ni Bímbọ́ tó ní kó wá pick òun tó bá ti ń jáde lọ?
Bímbọ́ is my friend. Bímbọ́ is my friend, bẹ̀rẹ̀ o.
Your friend, irú friend wo ni Bímbọ́, obìnrin?
Fífò mi lẹ̀, jẹ́ pray.
Obìnrin ló ní kó wá pick òun, ta lóbìnrin ọ̀hún? Mo fẹ́ mọ̀, ta ni Bímbọ́ tó ní kó wá pick òun? Pray fún kí ni? A ti gbàdúrà tán. A gbàdúrà mọ́, a ti ṣe tán. Bímbọ́ tó fẹ́ lọ pick, èmi àti ẹ̀ lájọ máa débẹ̀ láàárọ̀ yìí. Kò ní ká pray.
Orí inú mi o, orí pé mo fẹ́ gbàdúrà sí ẹ láàárọ̀, ìyàwó mi èṣù fẹ́ yá lò tí fẹ́ kí n gbàdúrà.
Baby, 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 èṣù òyáyàwó ẹ lò, dìde kó lọ freshen up, jẹ́ ká lọ gbé Bímbọ́.
Adúfẹ́.
Déyẹmí, Déyẹmí.
Let us pray.
No.
Let us pray.
No.
Má jẹ́ kí èṣù yá ẹ lò.
Mo ò ní, mo ò pray, mi ò pray, mi ò pray. Ah ah, ta ló jẹ́ Bímbọ́ tó fẹ́ lọ gbé? Jáde lọ gbé Bímbọ́ yẹn.
Oh, pray.
Mi pray, mi pray mọ́.
Àjọ lọ gbé Bímbọ́.
Já lọ gbé Bímbọ́.
Ó máa tẹ̀lé mi.
Má tẹ̀lé ẹ lọ, dìde kó lọ freshen up, má tẹ̀lé ẹ lọ. Ah ah.
Ok, kò sí problem. Ẹlẹ́dàá ẹ̀, Ọlọ́run orí mi o. Orí mi kí mo fẹ́ gbàdúrà sí ẹ láàárọ̀.
Ọlọ́run orí mi o, Ọlọ́run orí mi o, ó wù mí kí n gbàdúrà o, ṣùgbọ́n Bímbọ́ ló fi message wọlé o. Ẹ.
Kò sí problem. No problem, get ready. Kò sí problem.
Ní ṣìnà wá ní ká máa pray, ká máa pray, ó dẹ́ṣẹ̀, ó tún pray, ó tún pray. Ha!
Àwẹ̀ gbọ́, àwẹ̀ gbọ́, o àwẹ̀ gbọ́. Ní àwẹ̀ gbọ́, ó gbọ́, ó gbọ́. Bó bá kí jù, àbí mi nínú. Ẹ̀rín tó rí sí, òǹkọ́ mi lóminú. I can't pretend not to be jealous. Eh, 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 eh. Àwẹ̀ jìnnà sọ́kọ mi. Even if my man doesn't feel good with my jealousy, but I just can't help myself. When I see anyone with him, I feel like I'm losing him. That is why I'm overprotective.
Òun kọ́ náà.
Òun ni olórí tó gbàkọ mi rè.
Hello?
Ayé ẹ̀ máa ta ní, ayé ẹ̀ máa ta ní.
Adúfẹ́!
Òní kú.
What is your problem? What is your kí ni problem ẹ̀ náà? Kò ṣe tí mo wá wálé lẹ́yìn náà. Adúfẹ́! Kí ni problem náà? Ẹ fi ọmọ mi ní náà. Okay.
Aṣẹ́wó.
Are you alright?
Olè.
Are you okay?
Aṣẹ́wó. Bọ́ síbí.
Bọ́ síbí. Bọ́ síbí. Kí ni problem náà? Ọmọ lẹ́yìn ìwé náà. Ọmọ lẹ́yìn náà. Kí ló ṣe é náà?
Ọmọ kan náà rí ni sọmọ rí ni. Ọkọ kan. Ẹ wá.
Ó ní mo fi ọ̀pọ̀ àwọn
Filẹ̀, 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 yàrá, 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 filẹ̀, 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 yàrá.
Àgbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀.
Apá ti yẹ. Yé yé.
Mo là gbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀.
Ẹ̀bùn ẹ má ra jù, ṣeré tí mo ra yẹn náà ti dá.
Bá pọ̀ lápọ̀jù
Ṣé gan. Ṣé nǹkan tó rẹ kó mi sí báyìí?
Ọmọdé wa ò lè mẹ́kọ́ jẹ́ kó má ra wa lọ́wọ́. Ṣé tẹ bá ti bá wa wí, ẹ tún fọwọ́ sí fa wa mọ́ra. Ṣe gbọ́, ẹ má bínú. Ẹ má bínú.
Má bínú sí mi torí Ọlọ́run.
So àwọn oògùn yẹn, báwo mo ṣe máa lò? Bẹ́ẹ̀ni, fi mí lẹ̀.
Ẹyọ kan tó kù tí mo máa explain fún yín náà ni diclofenac ni. So 50 milligram dẹ̀ lélẹ̀. So méjì lẹ máa lò lálẹ́. Nǹkan tí mo sọ pé kẹ́ ẹ lò lálẹ́ ni wípé ó lè jẹ́ kí ẹ wà drowsy. So tẹ́ bá ti jẹun tán after meal at night, so lẹ máa lò méjì yẹn. Mo ti explain àwọn tó kù fún yín.
Okay. After meal.
Yeah,
Ṣé mi ò lè lò láì jẹun ni?
Ah, no.
Because èmi mo ṣẹ̀ tí wọ́n máa ṣe wàhálà àti dáná fúnra mi nísìn. So problem and the other one.
Kí léegun ẹ̀ ṣe tí ó fàárọ̀ jù ń gbọ́?
Ah. Kọ́ lọ fi iyọ̀ báyé mi jẹ́.
Ah, no, iyọ̀ tíntínní ni o. Kò kí ń pọ̀.
Hey, don't touch me, please. Ẹyọ kan tí mo lò tẹ́lẹ̀ yẹn ò ní worry mi ṣá.
No, PCM yẹn.
Okay.
That one's fine.
Okay. Sure.
Done, yes, sir.
Thank you. So I'll give you a call. Thank you.
Ibi. Ó dẹ̀ bá mi bẹ̀, mo dẹ̀ ń wẹ̀ kó bá mi bẹ̀, ó dẹ̀ ń ṣe báyìí kó dáa.
So èyí tí mò ń ṣe, kí ni mò ń ṣe nígbà tó bá mi ń bì báyìí?
Ó bẹ́ dáadáa.
Ok, mò ń tapo sálà wọn ni.
Ó wà lára ẹ̀ ń sìn, ṣé ó ti wà òkè?
Ó wà lára wọn sìn jẹ́ ti wà òkè. Ṣé wà lèyí tó ń wù yìí? Ṣé wà lèyí tó ń wù yìí? Nǹkan tó kọ́kọ́ ẹ sí. Kí ló dé? Why? Why are you provoking him? Why are you always like this?
Mo ti gbọ́, báwo wà lára ẹ̀ ń sìn? Ṣé ó ti wà òkè?
Well, ó máa balẹ̀ lágbára Ọlọ́run. At least àwọn injection tí mo fún wọn yẹn, ó sì máa ṣe díẹ̀ lára wọn. At least wọ́n á tiẹ̀ lè rọrùn sùn lálẹ́. Gbogbo pains yẹn ó máa relieve there.
Injection?
Yeah.
Ah, ó gbà abẹ́rẹ́. Níbo ló ti wá fún ọkọ mi lábẹ́rẹ́?
Ní pé?
Ẹ ah, níbo ló ti fún lábẹ́rẹ́ ṣé?
IM ni mo fún wọn now. Intramuscular. Níbo ló expect kí n ti fún wọn? Ìdí ni mo ti máa fún wọn.
Ẹ Títí, ó fọ́kọ mi lábẹ́rẹ́ nídìí. Ah no now, babe. Babe now, báwo lè máa fọ́kọ mi lábẹ́rẹ́ nídìí? Oníkọ́kọ́ mi ṣìdí ẹ̀ wá ń wò di ọkọ mi. Ah, ò bá má fún lábẹ́rẹ́ nídìí, ṣé bí wàá dẹ̀ fún ní à ọ̀nkú o, ẹ yá pa síbí o, ẹ jẹ́ kí n fún yín lápá àbí ibi tán. Ah, èwo nìdí?
Má bínú ọ̀rẹ́ mi, ọpọlọ mi ló lọ. Mo ti gbàgbé pé immunization ni mo fẹ́ fún wọn. Ó yẹ kí n fi sápá ni. Àbí kí n wá ibi tí iṣan ti tíìkì lẹ́sẹ̀ wọn, kí n pàṣẹ síbẹ̀. Ah! Adúfẹ́, oníṣòro gan o. So gbogbo rádaràdá tó ń bá kiri kò sí kúrò lára ẹ̀. Òun sunkún oná rant. Ó sunkún ara ẹ̀ kọ́ ní kí ló ṣẹlẹ̀ kó fọwọ́ bojú. Torí pé torí ò kì í ṣe ìyàwó alálùbáríkà. Níbo ni kí n ti fọ́kọ ẹ lábẹ́rẹ́? Ìwọ dẹ̀ ló kó gbogbo rádaràdá ẹ̀ ló kó bá wọn. Níbo ni ìbá ti fún wọn lábẹ́rẹ́ jọ torí Ọlọ́run? Ṣé o pé gbogbo òṣì tó ń ṣe yìí náà ló jẹ́ kí gbogbo ọ̀rẹ́ wa pátá kí wọ́n sá fún ẹ? Èmi nìkan ló kú ẹ̀kú. I hope you know that. Ẹ èmi tó tún wá kú ẹ̀kú sí náà ló ní mò ń wò di ọkọ ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí problem o. Ọlọ́run á fàbùkù wọn níwọ̀n. Èmi ti ń lọ. Mi ò dẹ̀ ní padà wá wò di ọkọ ẹ mọ́. Ẹ ìwọ̀nba tí mo ti fún wọn yìí náà, ó yẹ kó ṣe nǹkan kan nínú ayé wọn.
Ẹ ṣó ti wá le tó yẹn ni? Ọ̀rọ̀ kékeré ò dẹ̀ mú kí ṣó ti le tó tó yẹn ni? Títí, ọ̀rọ̀ kékeré ta dẹ̀ ń sọ dẹ̀ ti sọ́ di ńlá.
Ó le jù bẹ́ẹ̀.
Tó le tó yẹn ni?
Ṣó wá rí o, ìjọ́kíjọ́ tó bá ti rí mi nínú ilé ẹ̀ báyìí, mú omi gbóná kò yí dáadáa. Ẹ èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ bọ̀ kò le tó báyìí nà án. Àṣé bí mo kàn sọ fún ẹ pé ọ̀rẹ́ mi ò má wò di ọkọ mi o. Èwo ni má lọ èmi kò ṣọ̀rẹ́ mọ́. Aṣẹ́wó òṣì wọ́n máa máa wò di ọkọ lọ́kọ káàkiri.
Àgbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀.
Aṣẹ́wó.
Tó bá rí bí ọ̀rẹ́ mi ṣe ń ṣe, níṣe ló ń ṣe wọ́nranwọ̀nran bí ẹni tó ti wà possessed.
Àǹtí mi, ó ti wà obvious pé wọ́n ti wà possessed.
Mo sọ fún yín pé kẹ́ ẹ yẹra fún wọn. Àǹtí mi, ẹ yẹra fún wọn o. Torí gbogbo obìnrin tó bá ti rí lọ́dọ̀ ọkọ wọn báyìí, wọ́n fẹ́ gbọ́kọ mọ́ wọn lọ́wọ́ ni. Ẹ má lọ sọ́dọ̀ wọn mọ́ àtọ́ làtọ́. Ẹ má lọ sọ́dọ̀ wọn mọ́.
But Adufe that I used to know was never like this. She used to be a loving, calm and cool babes back in the school. But suddenly ó dẹ̀ dìdàkudà mọ́ wa lọ́wọ́. Kò yé mi.
Àǹtí mi, change is a constant thing in life. Àyípadà ti dé bá wọn nìyẹn. Ẹ má délé wọn mọ́. Ẹ má délé wọn mọ́, àǹtí mi.
Kò sí wàhálà. Ẹ alátiṣe mi náà ló máa ti ṣe ààrẹ. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà mo ti sọ fún un. Bí mo ṣe ń kúrò nílé ẹ, mo ní mo bú yẹpẹ́ ilé ẹ̀ dání ni o. Gbogbo ìgbàkigbà tó bá ti rí mi nínú ilé ẹ̀ báyìí, dá mi gbóná lé mi lórí.
Àǹtí mi, ẹ má délé wọn mọ́.
Mi lọ.
Nǹkan tí mo lè sọ fún yín nìyẹn, má ṣàdélé wọn mọ́. Àǹtí ẹ ní anger issue, gbogbo èèyàn ló fẹ́ gbọ́kọ mọ́ wọn lọ́wọ́. Kí ló dé? Ṣáwọn nìkan ni? Ṣáwọn nìkan ló lọ́kọ ni? Ẹ má délé wọn mọ́.
Kò sí wàhálà. Kí ló ṣe?
Mo ro sẹ̀mó pẹ̀lú ẹ̀fọ́.
Ó dáa, bí ń pa mí bá ń gbé.
Ẹ kò sí wàhálà.
Ó fọmi tútù sí fún mi jọ.
All right.
Àwẹ̀ gbọ́, ó gbọ́, ó gbọ́. Bó bá kí jù, àbí mi nínú.
Ọkọ mi, ìdùnnú mi, olówó orí mi, àrídùnnú mi, ọkọ mi, má bínú.
Òǹkọ mi lómi.
Ẹ̀mí mi, ayé mi, I'm sorry, má bínú sí mi. Jọ̀ọ́, mi ò mean láti ṣe nǹkan tí mo ṣe. I'm so sorry, má bínú. Jọ̀ọ́, mọ̀ pé ẹ̀rù ló ń bà mí because I don't want to lose you. Mi ò fẹ́ kóbìnrin àjòjì kó gbalé lọ́wọ́ mi ni. You know you are handsome. I don't want to lose you. I'm so sorry. Má bínú sí mi. Ó mọ̀ pé tí o ò bá kọ ẹnu sóbìnrin, obìnrin máa kọ ẹnu sí ẹ. Torí ẹ ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Ẹ̀rù ń bà mí ni. Àti pé torí pé mi ì tí bímọ. I'm sorry.
Adúfẹ́. Adúfẹ́.
Yes.
Mi ò fẹ́ dá ẹ lóhùn rárá tẹ́lẹ̀. But because of this last statement you just uttered, ṣé mo ever complain fún ẹ rí pé ẹ ò bímọ kankan? Mo fi hùwà sí ẹ?
Rárá.
Mo fi bú ẹ?
Mm-mm.
Mo bá ẹ jà? Mo fẹjọ́ ẹ sùn?
Mm-mm.
Kí ni mo máa ń ṣe? Mo máa ń encourage ẹ, gbogbo nǹkan tó bá ní kó lò, mo ń help ẹ, mo ń support ẹ, mo ń ṣe everything. Mi ì hùwà sí ẹ pé kíní kan, mi ò sọ fún ẹ pé bí, because ìwọ kọ́ ló ń ṣọmọ, ìwọ kọ́ lọ́lọ́run. Tó bá tó àsìkò fún ẹ láti lóyún, wá lóyún, wá finú ṣoyún, wá fẹ́yìn ìgbọ́mọ tiẹ̀ pọ̀n. So mi ò rojọ́ lórí yẹn. It's not a problem. You are the problem.
Ìyá mi ń já ni, má bínú. I don't want to lose you. I'm just trying to protect my home. I'm sorry. Sorry.
It's okay. Èmi náà dẹ̀ ever ní plan pé mo fẹ́ fẹ́yàwó mi, ó mọ̀. Ojú kan làdá mi ní. Èyí sọ fẹ́ kí mo fẹ́ fẹ́yàwó mi, you're enough for me. You're beautiful. You're enough. I love you and you know that. So ìwọ ni kò fi ọkàn ara ẹ balẹ̀, kó má tì mí síta. Kó má jẹ́ kí n máa wá nǹkan tí ò sọnù káàkiri. I need peace. Tó bá fún mi ní peace, mi ì mọ bí mo ṣe fẹ́ enjoy marriage yìí.
Mo promise ẹ, màá fún ẹ ní peace. Gbogbo nǹkan tó bá fẹ́ ni màá máa ṣe. Tó bá ti sọ̀rọ̀, màá máa tẹ̀lé. Mi ní ever disobey mọ́, please.
Is that a promise?
That's a promise. I will never, never, never disrespect you anymore. I'm sorry.
It's okay, and I promise to always love you too.
Thank
And I won't do anything to hurt you.
Thank you.
I love you.
You too.
It's okay. I'm sorry too for anything that I must have done wrong.
My man doesn't feel good with my jealousy, but I just can't help myself. When I see anyone with him, I feel like I'm losing him. That is why I'm overprotective. Hey, he's my sunshine. Oh.
Ah, ah. Kí leléyìí ń pè mí fún? Ẹ gbà mí. Ṣé lè gbádùn ṣá?
Ẹni tó ń pa fóònù dànù fún pátápátá ni ẹ. Nuisance. Sọ fún ẹ, mi ò ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ láyé mi.
Ah. Kí ló ń ṣe baby tí ò gbé fóònù? Ọ̀ rò baby gan fẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá ń ṣọkọ mi tó ní kí n wá bẹ́ẹ̀ ni. Tèmi ráyè. Dẹ̀ ń pè kó dẹ̀ gbé. Mi ò ráyè o.
Yeah. Darling. Yeah. Oh, you said table ni. Alpha.
Ah. Dání, má bínú. Ṣé mọ̀ pé mi kì í ṣe bẹ́ẹ̀, ó rẹ̀ mí ni, gbogbo ara ń ro mí.
Yeah, pẹ̀lẹ́.
So, má bínú.
Hello, yeah, sorry, set it, sorry, set it. Okay, yeah.
Baby, mi ò dáná. Má bínú.
Adúfẹ́ ò dáná again. This is the second week tó ti sún jẹun lé náà. Báwo ló ṣe ń ṣe báyìí? Ó dẹ̀ mọ̀ kí mi ò kí ń like máa jẹun ta.
I know, má bínú.
Bó ṣe ń lọ yóò dẹ̀ pé máa get chef fún ẹ or maid or something àwọn tó máa assist ẹnu lé.
Ah ah.
Yes, na ìgbà tó yẹ pé ojúmọ́ ló fi ń kígbe ẹsẹ̀ ń dùn, apá ń ro ẹ, gbogbo ẹ̀ ń ṣe ẹ. Tó bá get àwọn hands bí àwọn gbélé máa stop.
Maid bíi ti báwo?
It's true, because business tiẹ̀ gan o lọ shop, o ṣe nǹkan kan mọ́. O need hands now.
Wọ́n baby, fọ̀rọ̀ maid lẹ̀ jàre, kí ni mo fẹ́ fi maid ṣe? Mi ní ìdí ẹ̀.
Nǹkan tá a máa ṣe nìyẹn níbi tó a bá dé yìí.
Babe.
Yeah, má worry. Má worry, I'll be fine, okay? All right.
Okay.
I'll see you, okay?
Make sure you call me.
We've been through the fire and we've been through the rain. We've been broken and shattered. Eh. But our love remains against all odds. We've made it through. Eh, eh. The night.
Yes, sir. I'm done with the file.
Ẹ ó kú kí ló máa ń ṣe?
What?
Ṣé o miss me?
I miss you, but not here. A lè máa ṣe oògùn yẹn bí báyìí.
What do you mean not here? I want it now.
Now?
Ṣé kò ti dé?
Take it easy.
Oh, baby. Oh.
Deyemi! No! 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 Deyemi. Ah ah. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Miss kọ́kọ́.
Àmọ́ pé lótìtọ́ ló dára ká mọ́ fẹ́ràn ẹni, ṣùgbọ́n ìfẹ́ àfẹ́jù ó lè ba nǹkan jẹ́.
D, what's up? Jọ̀ọ́ bá mi cross check kínní kó tó di pa máa send ẹ̀ sí wọn, mi fẹ́ kí any mistake kankan wà mí. Ibi last paragraph yẹn mo ti fẹ́ kó o. Ẹ káàsán, madam.
Ẹ ǹlẹ́, ọkọ mi ń kọ́?
Ọmọ wà nínú ọ́fíìsì mà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ló tẹ wá ń wojú ara yín? Létẹ̀ ń wojú ara yín, ọ̀rọ̀ tún kọ yín lẹ́nu. Ẹ ríṣẹ́, ìwọ mò ń bọ̀ nílé omúdi òye ọba ẹ̀. Àwọn aṣẹ́wó, iṣẹ́ lẹ máa lẹ́ wá ṣe, nǹkan míì lẹ máa gbájúmọ́. Ó yá, yí báyìí. Mo ní kò tán. Yí ṣe rí kí lélẹ̀? Ó ti da wo, yí padà, yí padà, yí padà, aṣẹ́wó. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí n bá rí ẹ pẹ̀lú ọkọ mi, tí n bá rí ẹ pẹ̀lú Déyẹmí mi, wo máa fi mú ẹ̀dọ́rin ẹ rí wọn.
Má ranjú mọ́ mi. Iṣẹ́ náà máa láwọn máa ṣe òṣì la máa ṣe lọ́fíìsì.
Ṣé ìyá yín máa ń gbó ni?
Are you supposed to ask me that stupid question? Ṣọ́ máa mú gbó?
Ó ṣe wá ń ṣe bí wèrè lẹ́yìn tí kò
Lọ bá wọn lọ́fíìsì kò béèrè now. Stop asking me stupid questions.
Really very funny.
Ó ti ẹ̀ dá. Ó dá bí mo ṣe bá yín yẹn, ẹ̀rín yẹn ló máa pa ẹ́. Ẹ̀rín yẹn gangan ló máa pa ẹ́.
Àdùfẹ́, are you alright? Kí ni tí wọ́n gbélé nínú ọ́fíìsì?
Kí ló mí pé kí ni mí nì? Kí lẹjọ́ ń ṣe papọ̀ tẹ́ ń rẹ́rìn? Ìwọ wá ṣẹ̀dí ọkọ mi. Òun tó sọkọ mi àbí
Àdùfẹ́, ṣó gbádùn ṣá, ṣó wà okay? You're not even making sense. Nínú ọ́fíìsì mi, ṣó wà okay ṣá? Stop ẹ̀, mi ò like ẹ̀. Kí ni gbogbo túmọ̀ èrè?
Kí ni mi wà ókè? Kí ni mi wà ókè? Eléyìí aṣẹ́wó yìí, ó rí bó ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀ ó tó sọkọ mi àbí? Ó tó sọkọ mi, kí ló bá fẹ́ yín fún?
But madam, mi ò ṣe anything.
Ó ṣe kí ni? Kí ló mí pé kí ló ṣe?
Àdùfẹ́!
Padà síbí! Padà síbí! Aṣẹ́wó! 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 Aṣẹ́wó!
Ṣó tán? Ṣó tán? Ah! This woman all the time. Ah! Iṣẹ́ tó gbà mí fún mo kó wá ń ṣe bí ẹ bá para yín dànù.
Kí ni ti yín, Mr.? Kí ni ti yín? Aṣẹ́wó lẹ́yìn méjèèjì. Aṣẹ́wó ni yín, àṣírí yín ti tú. Ìlànà tẹ́ máa ń ṣe lọ́fíìsì rẹ̀. Orí ìkọ̀kọ́ náà lẹ́yìn méjì, Mr. Jùgọ́lò. Tó bá tẹ̀ sọ́dọ̀ family mi, wáyé nǹkan tí máa ṣe fún ẹ. Ìlànà tẹ́jọ́
Nǹkan tẹ̀ ń rò ìkọ́ ló ṣẹlẹ̀ no now. A kì í ṣe orúkọ báyìí lọ́fíìsì, madam. Ẹ bá tún kẹ̀ yìí náà.
Ẹ kò kàn yín, ó jókòó síwájú ọkọ mi, ọmọ yàn ó jù. Aṣẹ́wó, aṣẹ́wó, baby sit down. Wo, lẹ́nu èmi àti ẹjọ́ máa close ni, mi ò lọ sí anywhere. Jókòó, ẹjọ́ kí n tí yín, ẹ padà lọ sọ́fíìsì yín, Mr. Tó bá lọ, tó bá mú aṣẹ́wó yẹn lọ, tó bá mú lọ, ìwọ ìtútù máa fi ẹ́ palẹ̀ nì. Wàá rí aṣẹ́wó, olójú kòkòrò, olè, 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 olè. Gbogbo mi kò jẹ́ kí n jókòó. Bóyá kí wọn náà jókòó àf, kí náà jókòó àf. Wọ́n lè mọ̀ pé ó jókòó, kò sí wàhálà. Kí n jókòó mi. Àbáyé mi jẹ́. Ẹ ṣẹ́wó ọmọ, ṣẹ́wó burúkú. Kò sí problem. A ti fẹ́ máa lọlé. Excuse me, excuse me, ti báwo? Ajọ́ lọ ni, ajọ́ lọ ni, ajọ́ lọ ni, ṣé kí n bẹ́ẹ̀ gbé? Òwúrọ̀ ṣáàṣe kí a kò já lọ.
Doesn't feel good with my jealousy, but I just can't help myself. When I see anyone with him, I feel like I'm losing him. That is
Ṣẹ̀wó. Ah ah, mi ìmú kan tó ń wá káàkiri. Àìní náà ṣáà sọ, ẹnu ọjọ́ mẹ́ta ló ń pẹ́ dé, aṣọ ọmọ ló jókòó tí lọ́fíìsì tó fi ń pẹ́ dé.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
O lè bá mi sọ, o lè bá mi sọ sẹ́ mo mọ̀ nǹkan tí mò ń sọ. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, kí ló dé? Wàá dẹ̀ máa halẹ̀ mọ́ mi, wàá dẹ̀ máa ṣe kíní. Kíni?
O ti ń gùn mí gàràgàrà jù. Gàlẹ́gàlẹ́ ẹ ti pàjù lórí mi o. Ọlọ́run lè bless ẹ kó fún ẹ ní gbogbo nǹkan. Yes, inú mi dùn sí. But still èmi sì lọ́kọ ẹ. Ọkọ ni olówó orí aya. Èmi ni adé orí ẹ, so you need to accord me my respect.
Excuse me, ọkọ lolówó orí aya pẹ̀lẹ́ Mr. Ọkọ. Is that why you are cheating on me? Is that why you are cheating on me?
What are you even talking about? What are you talking about?
Excuse me, ojú mi báyìí kòrókòrò báyìí ni mo fi rí ẹ. Níbi tí mo sùn sí, tí wàá tóbìnrin yẹn tẹjọ́ ń lọ́mọ́ra yín, tẹ́ ń kiss, tẹ́ ń ṣoríṣiríṣi, tó ń sọ fúnbìnrin pé ìwọ love ẹ̀. Ẹ́ bí mo ṣe dìde báyìí ni mo mú kí mi, ṣùgbọ́n ah, tó bá jẹ́ yí pé mo ká yín mọ́ ibi tí ẹ ti ń ṣe ni, ò bá rí nǹkan tí màá fi ojú ẹ̀ rí. Ìtú tí mi bá fi ẹ́ palẹ̀ ni òun ló ń lọ yẹn. Kí ni?
Kọ́kọ́ fara burúkú balẹ̀. Ta lẹni tó ń pòkọ̀ ìbànújẹ́ fún ẹ náà? Ta lẹni tó ń fún ẹ ní stupid and all these nonsense stories?
Kò sí anybody tó ń pòkò bànújẹ́ fún mi. Ojú ara mi báyìí ni mo fi rí ẹ. Mo rí ẹ lójú àlá ni, àlá dẹ̀ máa ń ṣẹ, tó bá ṣe la ló ṣe máa rí.
Adúfẹ́.
Don't call my name.
Ó sùn. Orí mi ní ojú àlá tí mò ń bá ọ̀gá mi jà. Ó dẹ̀ wá ń bá mi jà lójú ayé. Does that even make sense to you?
It makes a lot of sense. Àlá mi máa ń ṣẹ. Mi ò dẹ̀ lè la ojú mi sílẹ̀ báyìí kí n jẹ́ kó gbérù mi látẹ̀yìn. No!
Mo ṣe mistake. Wọ́n á fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Tó bá nífẹ̀ẹ́ rẹ̀, mo bẹ̀ ẹ́ ni. Lọ ṣe àtúnṣe. Nǹkan tó bá mú tí gẹ̀yẹ́ fi kúrò níbi iṣẹ́ tí ó wà. Nǹkan tí máa bá ẹ pò. Àdùfẹ́, nǹkan tí máa bá ẹ fà. O máa regret pé o mọ̀ mí o.
O lè halẹ̀ mọ́ mi. Tó bá ti ṣe nǹkan tí ò dáa ló máa máa tújú kẹ̀kẹ́. O lè halẹ̀ mọ́ mi. Èmi gan nǹkan tí máa fi ojú ẹ̀ rí nínú ilé. Inú ilé yóò ní gba èmi àti ẹ. Ṣé o gbọ́ mi? Má halẹ̀ mọ́ mi.
See anyone with I feel like I'm losing him.
Bó ṣe ń jẹ́ kí n máa mí. Ìkà.
That is why I'm overprotective. Hey, he is my sunshine. Oh, ẹ jìnnà sí, ẹ jìnnà sí, ẹ jìnnà sí. Ẹ yàgò fún, ẹ yàgò fún, ẹ yàgò fún.
Ṣebí lọ́rẹ́? Báwo? Kí ló ṣẹlẹ̀? Ó pẹ́ náà.
Mo yà sí hospital ni láti lọ treat ara mi.
Pẹ̀lẹ́, má bínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì lánàá. Ọlọ́run ní fìyà jẹ.
But mo lérò wípé ọ̀gá like mi ni. Èmi àti wọn àti ẹ̀ tí ì ṣe anything. A kàn gist lọ́wọ́ ni. Ìyàwó wọn wá wọlé, ó ní pé èmi ń fẹ́ ọkọ òun.
Sọ̀rí ọ̀rọ̀ tí Tàdúfẹ́ àbí kí ló lóun jẹ́ yẹn, ariwo ọjà lásán ni. Ó get, ó fẹ́ pàdé Yẹmí ni. Èmi ò dẹ̀ fẹ́ kó kú. Torí ẹ̀ gangan ni mo ṣe ní ìdẹ̀.
Èmi ò lè jagun o. Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ ọ̀gá mi, ṣùgbọ́n ẹ̀rù ìyàwó ẹ̀ ló ń bà mí.
Like I said, sórí òun ò mọyì Déyẹmí. Yorùbá dẹ̀ sọ pé ẹni tó bá mọ ìwúrà la máa ń tà fún. Ìwọ mọyì ẹ̀, ó máa fẹ́ mọ́ lọ́wọ́, ó máa gbà mọ́ lọ́wọ́. Ó ti get, fọkàn ara ẹ̀ balẹ̀, kò sógun kankan. Èmi mọ nǹkan tí mo máa ṣe, mo mọ ọ̀nà tí mo máa gbé gbà tó fi máa easy fún.
Are you sure about this?
Of course. I'm sorry. Má bínú. Báwo wá lára ẹ̀?
Oh, mo ti ń feel better.
Pẹ̀lẹ́.
Yes.
Yeah.
Bímbọ́.
Díẹ̀mí.
Oh, sure.
Are you okay?
No, well, okay, kò sí ọkàn.
Díẹ̀mí, èmi ni mo wà wájú ẹ̀ náà. Gbàgbé ọ̀rọ̀ ọ̀gá sọmọṣẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò? Kí ló dé tó fẹ́ fìrònú ṣe rẹ léṣe?
Bímbọ́.
Yes.
Ó ti sú mi. Ó ti sú mi.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá ẹ̀ ni.
Kí ló ṣe? Kí ló ṣe wá tí?
Normally, mo ṣe tán sí ẹ kí n máa lọ lé ni.
Yes.
But Adúfẹ́ ń gbé mi lẹ́mìí gbóná. Imagine kí n parí ibi iṣẹ́, kí n fẹ́ lọlé, kẹ́rù máa bà mí. Káyà mi máa ṣe pìpìpìpìpì láti lọlé. I'm tired.
I know, right? Tí n bá ní mi ò mọ ẹ̀rọ ni. Because mo ti kà máwọn staff lẹ́nu níbi tó ti ń sọ̀rọ̀ bí ìyàwó ẹ̀ ṣe burú. Láti sọ nǹkan tó máa ń fojú ẹ̀ rí. Ọkọ lolówó orí aya ni mo mọ̀. Ṣé kò níṣẹ́ tó ń ṣe ni?
Ó níṣẹ́, she has a big shop. But ó kàn refuse láti máa lọ ni, èmi ló máa máa ṣọ́ káàkiri. Ìtọ́ ẹ kó lọ jókòó síbi owó ẹ̀, mo máa ṣọ́ mi kiri, wọ́n máa ṣe. I don't know. Sú mi o.
Sọ̀rí ibi tọ́rọ̀ dé dúró yìí, a ní láti bára wa sọ tọ́rọ̀. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n sábúrò, bí bàbá sọ́mọ àti dọ́mọ ìyá. Tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi tí mo expect pé ó bó ṣe máa bá mi sọ náà lélẹ̀. Ọ̀rẹ́, ẹni obìnrin tó bá ti ń ṣerú ẹ̀, ìkà ló máa ń perú wọn. Yes. Irú nǹkan téèyàn máa ń ṣe fúnru wọn, ó wà. Wọ́n mi wàá mọ̀ bóyá ò ní ni, ṣé ò ní girlfriend kankan ni?
Girlfriend.
Yes.
Ah, Bímbọ́, yẹ kó mọ̀ kí mi ò ṣòro nǹkan bẹ́ẹ̀ when I'm married.
Reason tó ṣe ní problem nìyẹn.
I'm a straightforward man. Mi ò lè níyàwó lé. My wife is enough for me.
Bó ṣe ń ṣe yẹn gangan ló máa jẹ́ kó ní o ní láti make career.
No, she's enough. Òun ló kàn jẹ́ ẹni tó níjọ̀gbọ̀n, tó ní wàhálà.
She's not. Ah, she's not. Ayọ̀ ló fẹ́ pa yìí. Tó bá ti ń ṣe bó ṣe ṣe rú bó ṣe wà ń bì tó fi dúró sínú mọ́tò, ọ̀dọ̀ ẹ̀ ló máa lọ. Ó máa máa pè é, àrèpò wálé, á dáná, àrèpò jẹun, wàá ti jẹun kó tó délé. Á tún gbára lẹ̀ fún ẹ, wàá tún kòbókòbá. Wàá ti make love, wàá ti have fun kó tó délé. Bàtà wọn fi délé, wàá wábi sùn sí. So fúnra rẹ̀ ló máa máa ronú pé, ah, ó dà pé kankan ti ń ṣẹlẹ̀. The only thing tó lè jẹ́ kó change nìyẹn. Obìnrin ní lọ́wọ́ náà.
Ó máa difficult gan. Ibo mo mi ò ń ṣe irú nǹkan bí ó máa difficult. Wàhálà èmi ìṣe ni mo fẹ́ sílẹ̀ fúnra mi.
Ìwọ ló kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀, èmi ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ah, bọ̀bọ́ yìí, má ṣe ra ẹ léṣe jàre, yóò get. Jẹ́ ká lọ wá ibi tá a ti lè ṣe fàájì. Wọ́n tó bá ní gan, mo lè pa àwọn ọmọ pé kán bá wa níbi tí ń bá wà. Wọ́n wà lọ́wọ́, báwo ló fẹ́ ṣe tó bá dẹ̀ responsible ni màá fún ẹ. Ẹni ọkùnrin tó bá ti torí obìnrin kú, àìmọye ọkùnrin sì máa gorí ìyàwó yẹn. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rí rẹ̀. Ọmọ kékeré ara wa ni wà náà. Àwa jẹ́ kóbìnrin kan máa stress wa fún kíni? Bó ṣe ń mí kanlẹ̀. Adéyẹmí.
Ti sùn mí. Ti sùn mí.
Mo mọ̀. Bọ̀ má ṣe ra ẹ léṣe torí obìnrin. Jọ, kò gẹ́tọ̀ rẹ̀.
Ó ṣe gan.
Jẹ́ a lọ ṣe fàájì díẹ̀ kó kàn tí ẹ gbérò ní kò lára náà, ó understand. Ah.
Ibi ọkàn ẹni wà níṣúra ẹni ń gbé. Ọkọ mi níṣúra mi. Bóun yín ẹ pè mí lábọ́kọ́kú.
Ọlọ́run ò ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ó jàre. Ọlọ́run ò ṣé. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá, jókòó.
Darling.
Gbé báàgì lọ.
Babe.
Gbé lọ.
Lálejò.
Ọkọ mi. Ọkọ mi. Báwo ni? Ẹ kú gbádùn.
Ẹ sọ fún mi pé ń bọ̀.
Ẹ kò mọ̀ wò pé kò pọn dandan kí n sọ fún ẹ nígbà tẹni tó pè mí ò sọ pé kí n sọ fún ẹ. Ó kàn pè mí pé òun nídìí ọmọ ọ̀dọ̀ ni mo ṣe wá wò pé kí n mú ọmọ yẹn lẹ́rọ wá.
Ọmọ ọ̀dọ̀? Ń gbọ́ bébì, kí ló ṣẹlẹ̀?
Babe, o need help. Mo ní kò ní ìlòbìnrin tó ọmọ bẹ́ẹ̀ tó ọmọ tó máa fẹ́ ṣe owó alátọmọ ṣe ogun. That's why tí mo ṣe bá mọ̀ sí sọ̀rọ̀ pé kó bá get èèyàn tó mọṣẹ́ ṣe. And here she is.
Màámi, ọkọ mi pè yín póun nídìí ọmọ ọ̀dọ̀. Ẹ dẹ̀ fíhùn pé ó yẹ kẹ́ sọ fún mi.
Irú kí ló ń sọ yìí? Ọkọ ẹ pè mí pé òun nídìí ọmọ ọ̀dọ̀, ṣé ó rán mi pé kí n sọ fún ẹ ni? Fáǹfààní ara tiẹ̀ náà ni. Ah, ṣé gbogbo ẹ̀ ló máa máa dá ṣe inú ilé? Ọmọ tí mo dẹ̀ àmúwá yìí, ọmọ yìí máa ń ṣiṣẹ́ o.
Màámi, bọ̀ tèmi lẹbí náà, ṣóun lẹbí ni?
Ah, ìyẹn ni òye ẹ, èmi àwa jẹ́ òye ẹ. Ṣé o rí ọkọ ẹ tó jókòó yìí lọmọ ti tèmi, ìwọ lọmọ ti ìyá ọkọ ẹ, bó ṣe máa rí nìyẹn.
Ẹ wò màmí, mi láìkí ẹ o. Ah, báwo lẹ kàn ṣe máa gbọ́mọ ọ̀dọ̀ wá sínú ilé mi láì sọ kankan fún mi? Ẹ tún máa wá mọ̀mọ́ òun wá. Ẹ wò nǹkan tó kó sáyà kí ni? Èmi ò fọmọ ọ̀dọ̀, ẹ mú padà lọ síbi tẹ́tí mu bọ̀.
Ọmọ kékeré ni, ó kàn ní kíní ìláyà ni.
Ọmọ kékeré kàn ní kí ni? Ẹ wò bí gbogbo ẹ ṣe fẹ̀.
Kí n mú padà.
Máa yí kiri inú ilé fún mi. Darling, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà o. Jẹ́jẹ́ mi ni mo ó ti bẹ̀rẹ̀ o. Ẹ wo màmí, mo sọ fún ẹ, ẹ mú padà lọ síbi tẹ́tí mu wá. Mi ò fẹ́ ọmọ ọ̀dọ̀. Mi ò ní ìjọ ọmọ ọ̀dọ̀. Ẹ wo àǹtí, ẹ gbé báàgì yín. Ẹ dìde. Ẹ dìde ẹjọ́.
Ah, ṣé
Ẹ mú ọmọ ọ̀dọ̀ yín padà lọ síbi tẹ́tí mu bọ̀.
Ọ̀rọ̀ tó sọ yẹn ò lè ṣẹ́ ṣe. Ṣé kí ìgbà tó wá sọ wípé mo fẹ́ bà sọ ni, ẹ ó mọ nǹkan tó bá ti ní ìfilẹ̀ tèmi ni kó máa wò mọ́ lára o.
Ẹ máa rí gbogbo ẹyẹ mi, mo expect nǹkan tó ṣe yìí. Tèmi ni pé ìwọ wá mi ṣó mọṣẹ́ ṣe.
Ah!
Òun ṣọ̀lẹ.
Rárá o, mi ì sọ̀lẹ̀.
Kí n ṣe kí ló ń jẹ́ fẹ́rífẹ́rí?
Very very sir.
Ṣé o kì í ṣọ̀lẹ?
Rárá o.
O kì í jalè?
Ah, Dáadáa.
Ọmọ ṣọ̀fọ̀. Ọmọ iná dá.
Dáadáa ń ṣe.
Tó bá ti mọ ogun yẹn ṣe, ẹ gbàgbé, kò sí problem.
Ọmọ yìí ń ṣe nǹkan kó bá dín tara ìsì tán báyìí, ọmọ yóò wò yìí.
Kí lorúkọ ẹ?
My name Ẹwà Tómilọ́lá.
Kí náà bí ẹ
Sọ Yorùbá, má sọ English.
Nígbà tá a ti ń bọ̀ lẹ sọ fún mi pé alákọ̀wé là ń bọ̀.
Ló ṣe fẹ́ fún ìbò pẹ́rẹ́ lólè máa lé mú.
Orúkọ mi ni Ẹwàtómilọ́lá Àṣàkẹ́. Ìjàngbọ̀n òsùn ọmọ yẹn.
Ó tó. Ó ti tó. Ó ti tó. Ó ti tó.
Kò sí problem, máa bá aṣọ ara ẹ̀ máa wálẹ̀.
Ara ẹ̀ máa.
Pé kí wọ́n ṣáà ti ṣọmọ jẹ́jẹ́. Ibi tó bá fi iyọ̀ ẹ sí, òun ni kò ṣomi sí. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ mi ọ̀run ẹ̀ sọ́dọ̀ àwọn neighbors. You understand? Ah, like kí wọ́n máa ṣe chọ́ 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 káàkiri.
Irọ́ o.
Kò ṣe wáyé.
Ilé kò jẹun kò ṣe ò ní ní problem.
Kì í ṣe wáyé.
O ti understand? Ẹ má worry, má wà.
Mo trust yẹn.
Ṣé gbogbo ẹ̀rọ ẹ náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Okay. Just go gbàbí.
Ẹ mẹ́yẹ̀ lọ́mọ mi.
Mi ò tí ì lọ. Mi ò tí ì lọ, èmi gan ṣì máa dúró jẹun kí n tó lọ. Ah, ọmọ yẹn dáa pọ̀, yá yìí o. Ọmọ tó máa gbádùn ẹ ní. Ah, má wo tiẹ̀ o. Ó mọ̀ pé obìnrin mo mú wá fún ẹ kò sọgbọ́n o. Tó sì ń ṣe tiẹ̀. Ẹ ó dà, iṣẹ́. Màmí ẹ̀ tí ní ẹ̀ tí òun ò gbà, òun ò gbà. Kí ló gbà nǹkan tó ti gbà tó ti gbọ́ rẹ̀ mọ́.
Well seasoned. Ẹ̀rọ. Náà gbígbé ẹ̀ ti ṣiṣẹ́ aláṣẹ́rẹ́ o. Ah. Mo fẹ́ rán ṣe make sense, kò le jù, kò rọ̀ jù. Jollof rice is smoky jollof rice. Ó dẹ̀ sọ́ọ̀rọ̀ kùn ṣe náà kí ló fi ṣe jollof rice yìí. It's tasting like a real party jollof.
So, oúnjẹ ló ń pọ́n létí tó báyìí.
Ó dùn náà, ó sì jẹ jẹ́ dáadáa.
Sọ̀wọ́n náà sọ fún mi sí ni pé ó mọ oúnjẹ sè jù lọ.
Ah, ah, babe, Báwo ni mo sọ yẹn fún ẹ?
Àbí bẹ́ẹ̀ kọ́?
Báwo ni mo sọ bẹ́ẹ̀?
Kí ni nǹkan náà? Oúnjẹ tó dàbí ègbò tí ó dùn.
Ah, eléyìí dùn, má jà parọ́, eléyìí dùn.
Daddy, ẹ ti jẹ́wọ́. Ṣé n sọ fún yín? Mo ní tí n bá ṣe oúnjẹ fún yín. Ah, ẹ ní jẹ́ ń bò mí. Mọ́mì, bó ló ṣe rí?
Oúnjẹ ìṣíwó ló sè. Kó má kúrò wájú mi. Kó má lè.
Kí ni ẹ?
Ẹyin sùúrù, mọ́mì.
Stop now.
Mọ́mì, irọ́.
Fílẹ̀ now. Ah.
Ní tí mò ń sọ
Mi ò fẹ́ nínú ilé yìí.
Fílẹ̀ sẹ́.
Daddy, ẹ wá bà mí ní irọ́.
Wọlé lọ, wọlé lọ. Fílẹ̀, fílẹ̀, fílẹ̀.
Kí ló ṣe? Wọ́n náà yẹn mú bí ẹni tí ò jẹun Alátẹnujẹ.
Ní má bínú.
No, no, darling, kí ló ṣe?
Fílẹ̀ jẹun.
Wọ́n tó yẹ pé kò tiẹ̀ dùn, ó dàbí ègbò lẹ́nu.
Mo mọ̀, jókòó.
Ẹni kìíní. Mi ò jọ mọ́jọ fún lẹ́jọ́. Wọn náà wá sọ pé ó dùn, ó jollof rice, ó party.
Ọ̀gbẹ́ni, wọlé lọ.
Sí mi jẹ mọ́.
Tó bá jẹun àjẹmọ́ tèmi, kò sí problem. This is so delicious. Awesome. Very nice.
Àgbọ́kọ̀ lórí.
Má jẹ́ mọ́ tèmi, má ọ̀rẹ́.
Lórí. Ìgbà wo ni máa kú òní kú?
Daddy ò dáhùn.
Gbé lọ lọ.
Àwọn màdámù náà ni máa ń lọ. Wọ́n lò rò mímú àwọn nù lé.
Wọ́n ní kó máa lọ pòrò ẹ mú àwọn. Ṣó ṣẹ ní?
Mi ì ṣe nǹkan kan.
O ṣọ́ pé ò ṣe nǹkan kan. Ó dẹ̀ ní kó máa lọ.
Mi ì ṣe nǹkan kan.
Darling, sweetheart.
Sweetheart.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá
Kí ló ṣe ń bí?
Ní sùúrù náà. Ó lọ ní kóun máa lọ.
Of course, mi ò ní ìdí service ẹ̀ mọ́. Darling, èmi ni mo sọ fún ẹ pé ọwọ́ ń dùn mí tẹ́lẹ̀. Bọ́ nísìn, ọwọ́ ò dùn mí mọ́. Mo fẹ́ máa ṣe gbogbo iṣẹ́ mi fún ara mi. So kó máa lọ.
No, no, o ò lè ṣe bẹ́ẹ̀ yẹn náà. O ò lè dédé lé bẹ́ẹ̀ kó máa lọ náà. Ah, ah. Mo bí ẹ́ ń sìn, mo ní kí ló ṣe, o ní kò ṣe nǹkan kan. Ó wá ní kó máa lọ. O ò lè ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ah ah. Báwo lè máa sọ fún mi pé mi ì lè ṣe bẹ́ẹ̀? No, no, darling. Ọkọ àtìyàwó la jọ jẹ́ nínú ilé yìí. Bó ṣe láṣẹ, lèmi náà láṣẹ. So tí bá sọ fún ẹ pé mi ì fẹ́ yàn mọ́nú ilé yìí, mi ì fẹ́ nìyẹn, kó máa lọ.
Agreed, ọkọ àtìyàwó ni wá. Bó ṣe láṣẹ lèmi náà láṣẹ. Bọ́ lórí eléyìí, èmi lọkọ ẹ̀, mo dẹ̀ ń sọ fún ẹ pé nǹkan tó ń sọ ò make sense. O kò lè lé ẹwà tó mi bẹ́ẹ̀. O ní kò ṣẹ́. Tó bá ṣe, ó yá, kúnlẹ̀ kò bí ọ̀gá ẹ̀.
Màá bẹ tó bá fi nǹkan kúnlẹ̀ fún mi, tó bá fi nǹkan kúnlẹ̀, èmi náà ti mọ̀ ọ́. Mo ń fura sí yín náà, mi kúkú mọ̀ nǹkan tó wà láàárín yín. Tá bá ti sọ̀rọ̀ ẹwà tó mi báyìí, wàá máa gbèjà ẹni. Àkúkú mọ̀ bóyá ẹ kúkú ti ṣe nǹkan lẹ́yìn.
Wait, wait, wait. Are you out of your mind? What are you talking about? Èmi àtẹwà. Ó dà pé nǹkan ṣe é àbí? Ó dà pé nǹkan ṣe é. Ẹwà tó mi is going nowhere.
Ẹwà tó mi.
Yes, she's going nowhere.
She's going nowhere.
Tábà lẹ́yìn tí bọ́lá fẹ́ kó wa lọ kó máa rìn kiri títì.
Mo ti gbọ́, mo ti mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Ok, kí ọ̀rọ̀ ẹwà tó mi fàjà láàárín ìyá.
Kò fàjà, ìwọ ló ń dá wàhálà, ó ní kò ṣẹ́.
O ò lè dúró nulẹ̀ mi, ṣọgbọ́n àjẹ́, a máa sóúnjẹ òṣì kiri máa díta òfò. I don't want her in my house.
Ẹwà tó mi is going nowhere.
No, she's going.
I don't want her.
Ẹ wá tó mi. Mo fẹ́ bí ẹ for the last time. Ṣé o ṣe madam àbó o ṣe? O ṣe?
Ẹ wò, mi ì ṣe nǹkan kan. Ẹ wò, ẹ jẹ́ mọ́ lọ bí ẹ ṣe sọ wọn. Kí wọ́n mọ̀ pa mí dànù àbí wọn.
Má ọ̀rẹ́ kò lè pẹ́, gbẹ́rù ẹ̀ kò wọlé lọ. Ọmọbìnrin bàbá sọ̀rọ̀. Wọlé. Darling, you have to listen to me. O kò lè lé bẹ́ẹ̀ yẹn.
Ṣemilore, kí ló ń ṣẹlẹ̀ náà? Nǹkan tí mo bá ẹ sọ pé kó ṣe pẹ̀lú Adéyẹmí, kò tí ì ṣe é.
Ẹ wò ó, bí mo ṣe ń fi gbogbo ara sọ ni wọ́n ń decode mi. Fúnra wọn gan-an tún pè mí pé kí n stop gbogbo attitude tí mò ń fa wọn. Bí mo ṣe ń wo máa yìí, ẹ wò, responsible man ni, kò dẹ̀ ready láti fẹ́yàwó méjì.
Ṣé kò sí? Kí ló ń ṣe ẹ́ náà? O ti rí ẹni tí ò responsible àbí? Ok, mo mú ẹ wá pé ok, bá mi ṣe business pẹ̀lú yàn. Èmi àti ẹjọ́ wà ní ọ́fíìsì kan, nǹkan tí mo kàn need kó ṣe fún òun náà ni pé kó ṣe nǹkan tí mo ní kó ṣe. Ló bá tán, o ti sọ́ di. Ok, kò sí problem, mo ti rí i pé kò ń ṣe nǹkan tó easy fún ẹ láti ṣe. Mo ti get, but nǹkan tó máa easy fún ẹ láti ṣe ni mo fẹ́ gbé fún ẹ yìí. The only thing tí mo need kó bá mi ṣe ń sìn, wá space tó ti jẹ́ pé kò ní séèyàn kankan láàárín wa tiẹ̀. Ó lè jẹ́ inú mọ́tò ẹ̀mí ò mind. Sọ pé ọ̀gá, mo fẹ́ take picture pẹ̀lú yín o, ti understand? Mú fóònù ẹ báyìí, gbẹ́nu sí lẹ́nu, ṣe bí ẹni kò fẹ́ kiss ẹ̀. Time tó bá máa sọ pé ó fẹ́ fi sọ pé ah, rárá, kí ló ń ṣe sí, kí ló rú picture wo ló ń bá mi yà, ìwọ kàn ṣáà ti yà. Only thing tí mo need nìyẹn, ló bá tán.
Ṣé nǹkan míì wà ń bẹ̀ ni?
What?
Tí kò bá wọ̀, bóyá kẹ́ lọ mú àbúrò yín kan nílé, kẹ́ lọ sọ pé kó máa seduce ọ̀gá fún yín, because mi ò understand, ẹ kàn ń stress mi. Ah!
Ṣe mí lóore.
Ṣe
Bẹ́ẹ̀ ṣe máa ń lose opportunity nìyẹn. Nǹkan tó máa sọ yín déèyàn kan kékeré báyìí kẹ́ẹ̀kan ṣe risk gangan lèèyàn fi ń gbélé ayé. Bó ṣe rìn kọjá àwọn ọba tó fi rìn kọjá wájú mi, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ṣubú, tó lódì ẹ bá lọ, ṣé kò tán? Risk ni kò kàn kúrò nínú ìṣẹ́. Ó mọ nǹkan tí màá fún ẹ. Oníranù, kí n lọ wá àbúrò mi, mi ìrá àbúrò mi ńlẹ̀ tẹ́lẹ̀. Ọ̀dẹ̀.
Ibi ọkàn ẹni wà níṣúra
Wá. Kí ni mo tún lè ṣe? Kí ni mo tún lè ṣe? Kí ni mo tún lè ṣe? Okay.
Ọkọ mi níṣúra mi. Bóun yín ẹ pè mí lábọ́kọ́kú. Ẹ tún lè mọ̀ pè mí lágbọ́.
Ah, sweetheart.
Darling.
How are you? Welcome. Báwo ni díẹ̀?
Can I get a cold drink?
Of course.
Oh, mo cold the other
Ó yá, bá mi gbé omi yẹn wá. Pẹ̀lẹ́, báwo ni iṣẹ́ lè? Can imagine. Sorry.
Yes.
Ẹ bá mi fún lómi.
Sorry, sir. My name is Sanusi Isaac Adekunle Alao. I'm a chef, international award. They call me Apa. Kò sí oúnjẹ tí mi ò lè sè.
Ẹ wá dà.
Baby, no.
Sorry.
Wọ́n gbé mi yẹn lẹ́.
Sorry. Sorry, sorry.
Baby.
Ẹ gbà sir. Sorry.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀, no, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹwà wà ní, so nǹkan tí mo kàn feel ni pé kí n gba òun torí ó máa ń ṣe English, ṣó ti yẹ, ó máa ń ṣe.
Sorry, sorry.
Oríṣiríṣi oúnjẹ ló máa ń sè o.
Ẹ ń púpọ̀ sir.
Ó máa ń ṣe oríṣiríṣi, ó máa ń ṣe pasta, bó ṣe wà ó lè ṣe pizza fún wa. In fact, ó máa ń ṣe shawarma, ó get. So tẹ́wà tómi bá ti ń ṣe ìbílẹ̀, òun á máa ṣe English, ó ti yẹ wá.
I don't think I want a man cooking for me.
Ó mú oúnjẹ sè.
Oúnjẹ tẹ́wà ń sè tiwa.
Ah.
Tẹ́wà is good.
Ẹwà ò kì í ṣe English o.
As Esa, I don't know that person precisely, but I am sure of you. I'm gonna do everything.
Ìwọ náà yẹ sọ English, ṣàlàyé. Ó máa ń ṣe seafood, ó máa ń ṣe.
Yeah. Actually, I was trained in Mexico. I'm gonna do shawarma, fish roll, samosa, and I'm gonna do spring roll. I'm gonna do a lot of full seafood.
Gbogbo ẹ̀ ló máa ń ṣe.
Yeah. And I was trained in Mexico, and I'm gonna.
Ó mọ̀ pé ó like seafood. Ó máa ń ṣe seafood.
Yeah, I'm very good at that.
Ó sọ fún pé ó máa ń ṣe seafood.
Yeah, it doesn't give me chance to do say that.
Baby, ó máa ń ṣe seafood. Ó mọ̀, ó máa tún fi kinní sí. Dúró, jẹ́ kí n ṣàlàyé fún ẹ.
Like I'm gonna put time curry.
Nǹkan tí mò ń sọ ni pé ó máa ń ní sùúrù ẹ́.
Sorry, sir. Sorry, ma. Actually, you don't allow me to say all this. I'm very, very good. I'm a Chef International for that matter. I'm gonna do what you don't expect, trust me. I don't know how you told me, but whatever I cook, whatever I make for you in this house, you will love it. I will shock you. I'm gonna prepare you dog bologna. Yeah, I'll do a cow bologna. I'll do a goat bologna because I'm a great of all time. I'm gonna do a lot of food you don't expect, trust me. No matter what. Èmi tí mò ń fi kọrí sọ́bẹ̀ máa tún ṣe oúnjẹ fálákọrí. Ó máa là kò ní feel kọrí. I was born and brought up in Kwari, but I lied that I trained in Mexico International for that matter. Bye. Ilé tí mo wọ̀, wọ́n aṣọ gbogbo ẹni tẹ́ wà nílé ilé àtúrà. Hey, silly Willy. And I want you to do whatever you are doing because in the next 5 minutes, I'm taking over this kitchen. Nǹkan tí mo sọ kò lè yẹ. Láàárín ìṣẹ́jú 5 mo fẹ́ kó ṣe gbogbo nǹkan tó ń ṣe because mo fẹ́ take over kitchen.
Ganu sí, ganu sí, ọ̀lànà bìgá àbí wọn náà ganu sí.
Tí n bá gbé gbàtì fún ẹ, sórí ẹ pé ṣá.
Sórí gbogbo ọkọ̀ yòówù tó wù kó pè mí, ìwọ ló nítorí ìmọ̀túnmọ̀ rẹ̀. Torí ẹ bá wá pé tó jọ́ ọmọ tó wá láti ilé rẹ̀ tẹ̀sán ọmọ ilé olórogún.
Really?
Ọmọ pé ọkọ lolówó orí aya, dádì lọ́bẹ̀ mi ló ń jẹ́ kí n bọ́n ṣe ń jẹ.
And I want to prepare for mommy as well.
Ìwọ náà wò. Ṣé ìwọ gbàdúrà pé tó o bá dàgbà o, tó o níyàwó o, kó jẹ́ pé ìyàwó rẹ ní ọmọ pàṣẹ fún ọ? By the way, tiẹ̀ wá yùn. Sórí tí má ti lè tán, ẹ̀wò òtílí ní dàlẹ́ náà, yín sì ṣègbò. Sọmọ pé mọ́ pẹ́ jiná. Di àfọ̀, yìí tí ìṣẹ̀tàn tí ń kó onu kìsìnì. Ògbó àbó ògbọ̀.
Alákọ̀ọ́kọ́, àwọn tó ń gbóúnjẹ fún ẹ, wọ́n ti gbàgbé pé ẹranko làwọn ní kó bá wọn ṣe oúnjẹ. Ṣé kò yẹ kí wọ́n mọ̀ pé itọ́ ẹ̀ ti wà contaminated and it's not good for health? Tó bá ń kọ́tọ́ sínú ẹ̀bà tó bá jẹ, wọ́n á kárùn. Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ kàwé orí bó ṣe ń jábọ́ lọ́wọ́ ẹ̀ ló mú sí.
Ń bọ́ lọ́wọ́ ẹ̀ pàtì.
Ó bọ́ lọ́wọ́ àbúrò ẹ̀ ra mọ́tò rọ̀bọ̀, ó bọ́ lọ́wọ́ ẹ̀ mẹ́.
Ó bọ́ lọ́wọ́ ẹ̀ pàtì.
Gbogbo ọkùnrin lè máa fojú rapist wò. Bó ṣe ń wò mí tó ń ṣẹ́jú yẹn tí o rò pé bóyá máa gà ẹ́ lọ́rùn máa fa wọn sí ẹ lẹ́nu. Are you sick?
Ṣé irú rẹ̀ kí ni ń bẹ lára rẹ̀? Àwa tí báwa bá ti ríru yín tá a ti wò ká yín àti mọ̀ tẹ́ gbé a. Ní èsè tán ti ń kó ń bí o.
As a matter of fact, mi ò kéré bẹ́ẹ̀, ìka mi ò kéré. I know where you're driving to, but anyway, I don't want to see you here in the next 5 minutes, okay?
Tí n bá ṣe lè wo ìní kú òǹbí.
Take over this kitchen the next 5 Orí ẹ ti dàrú.
Irun ẹ̀ kúnkún bí èrò yìí di.
Orí ẹ ti dàrú.
Olòṣì.
Idiot.
Ìmọ̀wé olórí burúkú tọ́ka àṣírí rẹ̀ sì ti tú. Wọ́n lọ́ọ̀ ká dò. Gbogbo èbó tó ń sọ nǹkan tá a bá táìpù ẹ̀ sórí kọ̀ǹpútà dádì kò lè gbé rìsọ́ọ̀tì gidi bóde. Olòṣì. Tí wọ́n lè gbà wọ ẹ̀kọ́ wa mọ́ bọ́n ṣiṣẹ́ nu kọ̀ǹpútà. Kíní tó wà lórí fóònù dádì tí wọ́n máa ránṣẹ́ gan sírì. Sọ ọ̀mọ̀wé tó sírì. You are cooking yourself.
Doesn't feel good with my jealousy.
Àsìkò oríire.
Ah, wà nù. Oríire ò bá wa kalẹ̀.
Àmín.
Àmọ́ tó bá jẹ́ orí ibú náà ní kẹ́ẹ̀dì nǹkan yín mú. Ẹ sọ́rí, kí ni oríire tẹ̀ sí?
Àní ẹni ẹ sí bọ́dà.
Àníyàn ní à sí bọ́dà. Lè tó túmọ̀ sí pé ọ̀rọ̀ téèyàn kan gbọ́, téèyàn kan gbọ́ tó gbọ́ ló tó dọ́dọ̀ ti wọ̀.
Irọ́ o.
Bó ló ti ṣẹlẹ̀?
Inú news mo ti gbọ́ o.
Ah,
Wọ́n ní wọ́n sí bọ́dà ní alẹ́ àná táwọn dáàdì tàn tẹlifíṣàn. Mọ̀kànlí tí wọ́n sí géètì nínú èèyàn bá ń tú mi ní àbọ̀dà ní ẹ́ sí yìí. Tó fi hàn pé gbogbo tọ́wọ́n gbogbo lùwà yọ dẹ̀rọ̀.
Ah, dúpẹ́. Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbogbo kìíní ọmọkùnrin tó dúró gbáàgì náà yọ wálẹ̀ àbí gbogbo tó wọ́n kọ́ ní ọ̀dẹ̀rọ̀. Lẹ́nu sáwọn akúrí bábà tí wẹ́wò òdì. Àwọn ọ̀rọ̀ àtẹnudẹ́nu báyé yín mọ́gi. Orúkọ ẹ pọ́ọ̀ṣì, àmọ́ ọ̀rọ̀ ẹnu ẹ ò pọ́ọ̀ṣì. Ó ní làákàrà rárá o.
Lọ́nà wo?
Kí ni evidence pé wọ́n ṣe bọ́ dáadáa? Ẹyin, ìkan tó ṣẹlẹ̀ lánàá jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Àìkàwé ló ń fìyà jẹ ọ́. Ká ní pé wọ́n kàwé ní gbogbo nǹkan tó ń sọ síwájú àti ká kó tó di pé orí nǹkan ilẹ̀kùn síbẹ̀ àwọn ọmọ sá lọ. Wọ́n fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ tó lọ protest. Ọlọ́run wá fún wọn láǹfààní. Ibi tó ti lọ́ọ̀kọ́ wá sí.
Déètì tí wọ́n sì wọ́n mọ̀ kọ́ bọ́dà láì sí là.
Ní pé má bọ̀dá ara ẹ̀ fáyé ẹ̀ ti làbà onítọ́kọ síbẹ̀.
Ọwọ́ àgọ́ fọ́rọ̀ tó sàn.
Ta ló gọ̀?
Sórí irun rẹ tó kùn kò jẹ́ kí orí ẹ̀ ọmọ pé sẹ́mi lọ sọ fún pé kàwé.
Ṣókà.
Who are you by the way? Tí ẹ bá ti bàbá olóbì tó kú, ṣé nǹkan standard six?
Standard six. Ah, lọ́n pariwo mọ́ mi ló ń bá mi sọ̀rọ̀ báwọn.
Bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀.
Mo gbé, mo gbé.
Orí rẹ ò pé.
Mo gbé o. Sórí ìran ọmọ olówó ní gbọ́ Drake. Ìran tálákà tálákà tí yà ti bá mulẹ̀ bí ẹgbẹ̀sùn tó ti dín kóòtì fún nínú èdè wa. Àwọn náà ń gbọ́ throwback kí orin ṣe yìí o. Ìwọ tó bá fẹ́ dọlọ́rọ̀ láyé onísùn taratara orí ẹ̀ ti dàrú, ó ti Èmi?
Ó gọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọba gọ̀ ni.
Are you crazy?
Are you crazy?
Amẹ́ríkà lọ sí padà wọ́n mi by the way.
Are you crazy?
Kùnà sẹ́wọ̀n nìkan náà kọ́ kàwé nínú ẹbí yìí.
Sọ ní làákàyè sá.
Ṣé o sọ fún ọ pé mi ò kàwé?
Kí ló kà?
Bàbá olóbì tó
Problem yìí náà. Ẹnì kan lè wà ní compound ẹ̀ lè pariwo pariwo fẹ́ sùn, mi ò lè sùn, wọ́n fi ṣe é ni.
Ẹ mọ̀ dá lóhùn, afọ́fun pé mo ní daddy, ẹ mọ̀ bínú sà. Ó ṣẹlẹ̀ yìí pé èmi gbọ́.
Mi ò bẹ̀rẹ̀ sórí lọ́wọ́ ẹ̀. Ṣọ́ fi ṣe é ni every day, no peace in this house. Ẹ́ gbogbo aládùúgbò nìkan lọ́mọ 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 sábà nìkan lọ́mọ ní estate ni.
Ẹ̀kẹ́jẹ́ ẹ̀rọ ẹjọ́ ni o. Ṣé ọmọkùnrin tẹ́ ẹ̀wọ̀n kò séèyàn lára rẹ̀? Ìṣe bábù wà láìtàláì.
Aren't you kuku say I'm living in the zoo?
Wo jáfù Yorùbá rojọ́ ni.
Can you please speak English? Speak English. Are you crazy? Like really? Like really? What's wrong with you? What's wrong with you, man?
Ẹjọ́ dákẹ́ fún mi, daddy.
What's wrong?
Sẹ́ẹ̀rì kò tí ẹ̀ kọ́kọ́ pé yín lé náà, ẹja pa ẹja gbọ́ yìí.
She keep.
Ẹlẹ́ẹ̀kejì, mo ní lánàá tẹ̀sí tẹlifíṣàn, mo wá rí tí wọ́n sí géètì, wọ́n sì kọ́ border line. Mo wá rí tí èèyàn túbọ̀ òde, mo ní ìyọ̀ fún pẹ̀tọ̀ wọ́n sí bọ́dà o, ìtọ́ wọn yóò wà lẹ́ o, bó ti mú mi mú tó ní kàwé nù.
Yes, she's actually talking about border, but I told her not to bother herself. What's the problem with you? Are you crazy? Do you even know what you're talking to?
Ó tó parọ́ mọ́ mi ṣèjú daddy lórí ìdúró daddy.
Oh, God.
Ọ̀dà.
God. Normal normal, o kàwé, èmi kà, orí ẹ ti bàjẹ́, tèmi dáa. O ò ní làákàyè, èmi ní.
Daddy, ẹ̀gbọ́n mi.
Kò lóbi, èmi ní.
Daddy, Ọ̀rọ̀ jẹnu rẹ lọ.
O ò ní sponsor, èmi ní.
Ọ̀rọ̀ jẹnu rẹ lọ tí ẹ bá ti bàbá olóbì tó kú. Who are you by the way?
Who is Baba Olóbi?
Who are you by the way? American
Ẹ wá tó mi, ẹ wá tó mi, ẹ wá tó mi.
Kásá.
Apá.
Sir.
Ẹ̀yin méjì, ẹ̀kọ́ ń kọ́.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé daddy. Ọ̀la tí ẹ bá ṣe yan olóbì tó kú.
Ẹ ṣé gan sir.
Good morning, sir. Good morning, sir.
Good morning.
Ìgbà tí mo dé ń tí iná fún mi ní lẹ́tà yìí. Ìgbà tí mo dẹ̀ kà á, mo rí pé sack letter ni, sir.
Kí ló wá fẹ́ kí n ṣe sí yẹn?
Mo kò fẹ́ mọ nǹkan tí mo ṣe kí n bá lè apologize.
You don't have to. Olóòkà.
Yes.
So tó bá ti kà wá mọ̀ nǹkan tó ṣe ń bẹ̀.
I'm sorry, sir.
You can leave. Now.
Tí mo bá ní ọ̀rọ̀ yẹn, irọ́ ni mo pa ọ́. Jọ, kí ni ọ̀gá ní kò ṣe gan-an?
Ọ̀gá ò sọ̀rọ̀ kan. Wọ́n ní kí n kúrò nǹkan pé àwọn náà ni.
Just like that?
But bóyá àwọn ọ̀rọ̀ tí mo ti rò sẹ́yìn ló fà tó fi sáà.
Babe, òun ṣàwọn ìwà tó ti wù sẹ́yìn. Ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, èmi mọ̀. Yeah, iṣẹ́ ọwọ́ Mr. Bimbo ni. Yes, nǹkan tí mo dẹ̀ gbọ́ ni pé wọ́n ló fẹ́ carry out fraud.
Fraud?
Yes.
Kí ló sọ ẹbí mi? Yóò fi ọ̀tún ẹni. How come?
Fraud kẹ̀. Ṣé inú ò mọ̀ mí ni? Wọ́n mọ̀ ṣá máa ṣe fraud.
Ìjọ kan ló máa ń bẹ̀rẹ̀ o, kó lọ́n ṣàánú wa ní o.
Oh, really? Anyways, ọ̀rọ̀ Mr. Bimbo ti yé mi.
Oṣù ọ̀pọ̀ yìí ẹ̀.
Ṣé kò ṣe fún mi?
Sùn, báwo ni ṣe fẹ́ mọ̀ pé ó ṣe fún gbogbo nǹkan ló máa fẹ́ dá sí bèbò.
Mọ̀dà ẹ jọ̀ọ́, mọ̀dàmú ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà. Ẹ jọ̀ọ́, mo dáràn. Orí bẹ́ẹ̀.
Rubbish tẹ̀ ṣe láti jọjọ́ yìí.
Wọ́n náà wọ́n parọ́ mọ́ mi.
Kó ṣí bọ́sítà, kó ṣí bọ́sítà, you are going. Ah, sorry.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sẹ́yìn.
Lẹ́yìn ló máa kúrò nílé mi.
Ẹ wò kò rí bẹ́ẹ̀. Sẹ́ẹ̀rì, nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n ń gbé súnmọ́ mi lórí mi ni òyìn sọ bẹ́ẹ̀.
Ṣáà kúrò nínú ilé mi. Ngbà tó ti débì báyìí báyìí, mo ti mọ pọ́kọ mi ló wá gbà. Ìwọ fẹ́ gbọ́kọ tèmi. Igi ẹlẹ́ gbẹ́nẹ́sọ̀ gbẹ́nẹ́sọ̀ kọjá kí sọ̀rọ̀. Bí ẹnu ẹ̀ sọ̀hún, gbẹ́nu ẹ̀ sọ̀hún. Wọ́n ò gbẹ́sẹ̀ to speak, ó fẹ́ gbọ́kọ mi. Igi ẹlẹ́rà ni kò síbi tó ń gbé lọ. Ó yá gbé ẹrù ẹ.
Bọ́ síta nínú ilé mi.
Like it can never be possible. Who the hell is your To this house?
Bọ́ síta nínú ilé mi. Bọ́ síta nínú ilé mi.
To this house. Like, who the hell is your forefather? Àwọn ogun ọ̀run máa ta ẹlẹ́nu tó bá ta wọn lẹ́nu ìta.
Daddy, ẹ káàbọ̀. Daddy, ẹ káàbọ̀. Ó ní mi ò lọ.
Ẹ káàsà.
What's up, darling?
Má dá sílí girl yìí lóhùn. Irú eléjì, this dirty thing. Kó máa sọ pé òun fẹ́ gbọ́kọ lọ́wọ́ sí tèmi. Ẹ ọkọ tèmi o, ó dúdú o, ó ga o, ó sí o, kíní kan gùn. Eléjì.
Ẹ̀sùn ó sọ jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ṣe wà ní ìfẹ́ nu ilé.
Ẹ fi kankan kún, ó sọ pé ká ní pé ọ̀gá òdùn ni madama ti bínú lọ.
Can you shut up?
Yeah, I'm so sorry.
Ó mọ nǹkan tó ń sọ.
Babe, ní sùúrù now. Ah. Darling, gbogbo ọ̀rọ̀ yẹn ta ló sọ fún ọ?
Ẹni tó sọ fún mi lélẹ̀.
Yeah.
Kò dẹ̀ lè rí sí torí wọ́n jọ máa ń wà ní.
I'm the real ògiri létí èèyàn ló jẹ́ bẹ́ẹ̀. Ó sọ everything nípa yín sà. Ó sọ pé the only cool calm man tó wà nílé ayé ìpẹ́yìn nìkan ni. Ó sọ pé ọ̀tún yín kò kàn òun, òsì yín kò kàn òun, kí madam tiẹ̀ kú kóhun yín ẹ̀rí tẹ̀yìn. Ó sọ pé yín gangan lòun love, òun fall in love pẹ̀lú yín. Ó sọ pé lágbàngílà yín òun ti rí ibi tẹ̀ tí ń wẹ̀. Mo ní, "What? Are you sick of tears?"
Can you just shut up?
Oh.
Wọ́n fẹjọ́ sí ẹni. Ṣé wọ́n pé apá ló ń plot gbogbo nonsense so we can send Ewatomi out of this house.
Daniel, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé mo fẹ́ ọmọ yìí tó bá fẹ́ gbóúnjẹ fún wa, àwa máa ṣe báyìí.
A máa ṣèdí bàlàbàlà, ṣèdí
Can you stop? Ó yẹ kó ti yẹ jù báyìí lọ náà.
Daddy, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ torí ọlọ́jẹjẹ sọ gbólóhùn kan. Lóòótọ́ mo sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà tó.
Hello, what's the point you want to make? Hello, what's the point?
Nígbà tó sọ pé à ń sọ ọmọ ẹ̀, mo wá lẹ́yìn nìkan lẹ́ à ń sìn inú ilé. Wọ́n á ń sọ ọmọ fóun ọ̀dà yín tí mo sọ nu. Ṣé wá ní tìdí tí ìyàn mọ́ mi sọ? Ìmọ̀ ojú fúnra rẹ̀ ní ilé.
Can you
Sórí darling, àléyàn ti lọ sí Turkey.
Kí 40 years plus kó máa sọ pé òun judiciary. Do you know what that means?
Ẹ jẹ́ wá fọ́ ògùn ẹ̀tàn. Ọmọkùnrin náà wá ba ayé jẹ́.
What do you want to do?
Bẹ́ẹ̀mi ṣe ń ṣe tèmi lòun náà sọ tiẹ̀. Ǹjẹ́ àmọ̀ pé bó ṣe wà ní kúrọ́ọ̀sì mọ́ mi? Bẹ́ẹ̀ ni.
Cross out.
Ẹ gbọ́ gbọ́ o, bẹ́ẹ̀ ṣe ń wo ó ní tóun bá ń wo àyà mọ́mì báyìí, òun ó sì rè mọ́ sófin inú yàrá.
Are you crazy?
Ọjọ́ kan.
Wait, ní sùúrù, ìyàwó tèmi.
She lied, sir. I can never say that. She lied.
Ṣé ní ṣiṣẹ́ ògùn kan tí wọ́n ń ṣe ní àjọ yìí?
Ah, no, she lied.
Ránù tẹ́ ń ṣe nílé lélẹ̀.
No, I'm not full of Abasha. She lied. She lied.
Ẹ gbọ́ nǹkan kan. Ó ní jọ́kàn tó jábọ́ lọ́wọ́ yín.
No, not at all.
Lẹ bá fẹ́ mú lẹ bá ràn díẹ̀ yín báyìí.
This one.
Ó ní lòun bá fẹ́ lẹ̀dí mọ́ yín lẹ́yìn.
Èmi sọ bẹ́ẹ̀.
Bó ti kọ́ọ̀mù tẹ̀ mẹ́jọ nù.
Can you? Ọlọ́run má jẹ́ mọ́mì. Daddy, tí wọ́n mú mi lọ́mọ títí màá fọ́ ilé ìlétí o. Orí ẹ̀ dàrú ni. Ọmọ ẹgbẹ̀jẹ̀ lẹ́nu mi.
Ìwọ.
Ọlọ́run ẹ̀ lé ọkọ mi.
Daddy, ẹ lọ wọnú yàrá rẹ̀, ẹ bá fọ́tò mọ̀dàmú bẹ̀. Ẹ bá fọ́tò mọ̀dàmú bẹ̀ tí mo lẹ́dìí mọ́ báyìí.
Fẹ́ kàlẹ́ àwọn méjì kúrò nílé. Máa wà ní jẹ́ àlẹ́. Apá.
Sir.
Ṣé mo yẹn báyìí sọ̀rọ̀ ẹ̀?
Okay, sir.
Wọlé lọ.
Thank you, sir.
Gbogbo ẹrù ẹ, èyí tó wúwo, èyí tó fúyẹ́, èyí tó kó wọnú ilé yìí, èyí tá a rà fún ẹ nígbà tó débi, kó wọnú ilé ìsìn, kó kó gbogbo ẹ, kó bọ́ta, kó dẹ̀ má ever padà wá sínú ilé yìí mọ́. Kó dẹ̀ má ever wọ̀ bí mọ́.
Ẹ̀sọ́ ẹgbẹ́ ìkó bàtẹ̀ mi jẹ́ eléyìí alágbàákò ni, she just alágbàákò. Ẹ ṣàkíyèsí pé ọ̀rọ̀ tó pẹ̀lú.
Ọbẹ̀ tàbá.
Ẹ wà.
Sá daddy.
Ẹrù tó dì í, ṣé gbogbo ẹrù ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣó ìkùnú lé?
Rárá sà.
Gbogbo ẹ líle.
Bẹ́ẹ̀ ni.
So mo fẹ́ kó máa lọ báyìí. Tó bá ti dé ẹnu géètì yẹn, má wo ẹ̀yìn o. Tó bá ṣe ń bọ̀tà nínú géètì yẹn, kó bú yẹpẹ̀ bẹ̀ dání, má ever wọ̀ bí mọ́.
Ó ti yé mi.
Sí ayé máa fi parẹ́.
Ó ti yé mi sà.
I don't want to ever see the both of you here again. Both of you out of my house.
Ẹ sà, òun la kọ pé yóò sàn lọ sí màá tún sàn tẹ̀lé ní.
I don't want them in this house anymore.
Two ti dé fọ̀.
Bẹ́ẹ̀ o ọ̀rọ̀ ní sọ̀kọ̀ tí mo sọ. Àwọn méjèèjì mi ò fẹ́ rí wọn mọ́ nínú ilé. Ṣùgbọ́n.
Ok, àlàyé tí mo ṣe ni pé.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun sà, ẹ dákun, Ẹ dákun sà.
Nínú ilé, get out.
Two ti wá dé fọ̀ bá.
Orí ẹ dàrú sà, orí ẹ dàrú, èmi, you this local ass, are you out of your senses?
Tó yín nìsí tí wọ́n fi láàmì méjèèjì kó ònú lé. Ìwà bọ̀ gbé pẹ́rẹsẹ̀ kaná.
Hold on, hold on, I want to ask you something.
Ìwà jẹ́wọ́ ọmọ wọn ròdù fún ọ.
Hold on, hold on, I want to ask you something.
Ọ̀yà mọ̀ á.
Like, are you out of your mind? Are you crazy?
Olórí ibú wọn ti jára wọ̀ rẹ. Ìwé mélòó lọ kà? Daddy ti jẹ́ mọ̀ pọ̀ ọ̀ka. Wọ́n ní èbó tó ń sọ gan kọ̀kọ́ rẹ̀. Ṣé wá ní mo ṣe wá wáyé?
Okay. We like we're gonna bring it down to our native. We're gonna bring it down. Please.
Tá a bá jọ bóde nù bí.
Okay.
Tí wọ́n bá bí yàrá ìyá rẹ̀ dà.
Okay.
Gbọ̀nà wo ròdù.
Well play. So ní wèrè yẹn nínú Ìbàdàn. Èmi náà wá láwọn kàbá kan nínú Ìbàdàn tó pé wọn bí ọlẹ́kọ̀ kọjá wọn gé ọ lápá bọ́lẹ̀. Ọbẹ̀ kù ní olówó wọ́n ní ẹrù tó gbé lórí wèrè tó.
Sífù wáàd.
Èèwọ̀ ọmọ sí sẹ́fù wáàdì tí wọ́n wọnú fún ọkọ̀ ọ jẹ́ wúkì yẹn rí.
Fún mi ń jà. Igi súnmọ́ kì sára Àwọn pàǹkárẹ̀ sùrà.
Má jẹ́ ntọ́ ọmọ kan tó Ọ jẹ́ ọ̀pá o.
Àwọn pàǹkárẹ̀ sùrà.
Ọ jẹ́ ọ̀pá.
Àwọn pàǹkárẹ̀ sùrà.
Sábà èmi sọ́mọ yẹn wẹ̀rẹ̀ tí mo ti sẹ́nu fọkàn sọ́mọ mi sá torí pé mo pọ̀ṣì.
Ìwọlé. Ojú bẹ̀rẹ̀.
Mo ṣe testimony ti bá èmi.
Ìyá ìwọ́dì. O ṣe sá fún mi.
I will still love you. No matter your
Honestly, mi ṣe ṣorí inú ilé ẹ̀yẹn ló yẹ kó máa pè ní Fuji House of Commotion. Who does that? Ìwọ ọlọ́mọ ọ̀dọ̀, ìyàwó ẹ̀ náà ní tiẹ̀. Àwọn méjèèjì wá jọ bẹ̀rẹ̀ drama nínú ilé. Jọ̀ká ló take step tó take ẹ̀, kí ni kó ṣẹlẹ̀?
Ah, ikú ti dé nìyẹn. Ikú yá nìyẹn. Ìyàwó mi ló fa gbogbo ẹ̀. Àgbà ọmọdé obìnrin fún ẹ. Ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní complain, ó ti mature jù, ó ṣe kinní kan jù, you understand? Torí ẹ̀ ògbùgbọ́ náà bọ́ síta, ó lọ gbọ́kùnrin wálé.
Imagine.
Àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní ṣe bí kinní inú ilé.
Anyways, nǹkan tí mi fẹ́ kó kó dànù ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní nǹkan tó sọ pé ọmọbìnrin yẹn sọ fún ẹ. Yes.
Wọ́n ń parọ́ fúnra wọn ni. Ìṣòrí ọkùnrin yẹn fẹ́ kí n lé obìnrin yẹn lọ. Obìnrin yẹn fẹ́ kí n lé ọkùnrin yẹn lọ. So it was just a plot láti fi kó bára wọn.
Ló ṣe máa sọ fún ẹ pé ọmọkùnrin yẹn fẹ́ máa há ìyàwó ẹ̀?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, inú tèmi ti ń dùn báyìí. Àti wọ ọkùnrin àti obìnrin, àwọn méjì mo ti lé wọn dànù. Now I have my peace.
Okay, that's good. Alpha pẹ̀lú èyí tí mo bá ẹ sọ.
Èwo ni?
Ti girlfriend náà, mo rí pé o tí ì sọ nǹkan kan pa ẹ̀. Ọmọ tí mo dẹ̀ introduce ẹ, ó lóò pò òun ò tiẹ̀ bóun sọ̀rọ̀ tó ń bá tún bẹ́ẹ̀ chat tó tiẹ̀ ní down rárá. So mo ní interest pé kó nǹkan máa sáré tẹ̀lé ọkùnrin káàkiri. Kí ló ṣẹlẹ̀, ọ̀rẹ́?
Abímbọ́lá.
Yes.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan fún ẹ nísìnyí tí o tí gbọ́ rí lẹ́nu mi. Ṣòrí Fernandez Holdings tó ń wọ̀ yẹn. Fẹ́ iwájú ẹ̀, ṣé wọ́n rí ló ti wá?
No.
It's from Adufe. Yeah.
Okay.
Adufe ló ní Fernandez Holdings. Yeah. Adufe ní Fernandez. Out of love, respect for me, and how much she trusts and believe in me, ló ṣe ní kí n take over.
Are you serious?
Yeah. Adufe ní Fernandez.
Ìyàwó pẹ̀lú ní company.
Yeah.
I see.
My wife is enough for me. So yeah, she's enough. Bí mo ṣe wà yìí, tí bá ní pé mo bọ́ta, mo lọ ń wó obìnrin kan, mo ṣe bọ́, ọ̀rọ̀ mi máa dàbí ẹni tí ó ti yónú ilé tó wá bọ́ síta tó ń wá bẹ́kúnbẹ́kún káàkiri.
No. Ọ̀rọ̀ ṣe pé ó máa dàbí ẹni tó ti yónú ilé, mo ti understand now, I get pé okay, tó bá fi lè sọ pé òun lọ ní girlfriend kankan sìn, á gba company yẹn lọ́wọ́ ẹ̀, torí ẹ̀ ló ṣe ń try láti protect ibi tó ti ń jẹun.
No, Bimbo, you're getting it wrong. Ó mọ̀ mí tẹ́lẹ̀ pé mi ò ṣẹni tó kúndùn kan fẹ́ obìnrin kiri tẹ́lẹ̀.
Yeah, that's
Ìyàwó mi tó fún mi. Ṣé you understand? Obìnrin kan fún wa ṣe máa tún mú nǹkan mọ́. That's not just the kind of person I am. You understand?
I get.
So yeah, then you need to respect ìyàwó mi. I love her so much. So ó kàn ní ìjọ̀gbọ̀n tiẹ̀ ni, but then gàrí Ọlọ́run dà sí mi lágbádá nìyẹn. So yeah.
Now I understand. Kò sí problem.
Yeah.
So wọ́n fọ̀ pẹ̀lú kí lórúkọ tí mo fẹ́ lọ yìí, ṣáṣì jọ ń lọ ní àbá ìjọ lọ?
Ah ah, kò fọ́ ni. Àjọ ń lọ náà.
Okay, that's good. Kó má jẹ́ kó máa sọ pé ìyàwó ẹ̀ náà tún ní kó má lọ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Ìtumọ̀ ọ̀gbọ̀n yìí.
Ẹnu mo kàn ń ṣeré náà ni. Kàn ń ṣeré.
Àjọ ń lọ náà ni.
Ah, okay, that's good. Ṣáṣì máa jáde kó tó lọ.
Sure.
Oh, that's good.
Àṣírí jáde kò má gbàgbé gbogbo àwọn documents ẹ̀ kò send out.
Máa send ẹ̀.
And the seal of deal the other one.
Yes, boss. Respect, sir.
Okay. Wọlé. Ah. Ah, Uncle Bimbo. Hello, Uncle Bimbo. Ẹ káàsán, ṣé wàá okay? Ẹ̀ẹ́n, ẹ fẹ́ rí mi.
Ah ah, nǹkan àṣírí. Ah, èyí bàbá yóò dẹ̀ ní pẹ́ dé, mo fẹ́ dáná. Ok, kò sí wàhálà, ń bolẹ̀ wá wà ń sìn. Ok, alright, ẹ màá bá yín bẹ̀, kò sí wàhálà. Ok, ẹ dúró dè mí, ṣẹ́ gbọ́. Alright.
Torí sí nǹkan mi lómi inú.
Ìyẹn ọmọ ilé náà tèmi o.
I can't pretend not to be jealous. Eh, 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 eh. Àwẹ̀ jìnnà sọ́kọ mi.
Mi ò mọ nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀.
Even if my man doesn't feel good with my jealousy, but I just can't help myself.
Nǹkan tó fẹ́ wí.
When I see anyone with him, I feel like I'm losing him. That is why I'm overprotective. Hey, he is my sunshine. Oh,
A kò jókòó sí ibà látẹ̀ nǹkan nìyẹn. Time tí ń lọ, ẹ́ kọ́ mi ò ní pẹ́ dé láti ibi iṣẹ́, mo dẹ̀ ní láti sóúnjẹ fún un. Ah.
Wọn kàn ṣáà ní sọ̀rọ̀. Ọ̀gá àwọn àgbàlagbà sọ pé tójú bá farabalẹ̀, ó máa rí mú. Ìwọ ní sùúrù, time díẹ̀ náà ló kù.
Ah. Ah. Ga o.
Mo understand pọ̀jọ́ nǹkan ẹ̀. Mo get pọ̀ ní nǹkan.
Ah, ah, ah. Ah, ah. It's a lie. Eh? Mọ́tò ọkọ mi rèé. Ah.
Okay.
Kí ló ń ṣe ń bí? Ah, ah. Ah. Ha! Ayé mi o.
Calm down, kí ló fẹ́ ṣe?
Ah.
Ah. Jọ ṣe èmi tí mo mú ẹ wá bí, ṣé nǹkan tí mo fẹ́ kó wá ṣe ni?
Ah. Ó, ah, ó máa bọ́lẹ̀. Ah! Ó ń bọ́lẹ̀ o, kí ló? Ah. Sọ̀rọ̀, kí ló ṣe? Ah.
Ó ní láti farabalẹ̀ náà, mo kàn fẹ́ kí ìwọ fúnra ẹ fojú ara ẹ rí ẹni tó kó gbogbo life ẹ lé lọ́wọ́, ó ti rí.
Ah. Ah, ayé mi.
Sórí obìnrin tó ń rí yẹn, ẹni tó bímọ fún nìyẹn, ọmọ tọkọ ẹ bí òun ló wà lọ́wọ́ ẹ̀.
Ẹ ah, jẹ́ kí n lọ bá wọn kí kúkú lọ da gbogbo ẹ̀.
Ṣe yé ẹ̀ tó bá ba gbogbo ẹ̀ jẹ́, wò rí bí ẹni kan lè ṣekú pa ẹ́. Ṣé o mọ̀ tẹ́lẹ̀ ni? Ẹ̀hẹ́n náà.
Ah, ẹ̀yin ọkùnrin ò lọ́rùn o. Ẹ̀yin ọkùnrin ò lọ́rùn ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún bọ̀bọ̀ yìí.
Nǹkan tó máa ń sú mi pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin. Ọkùnrin ò lọ́rùn, ọkùnrin ò lọ́rùn. Tọkùnrin kan ò ṣe lọ́rùn, ṣe bọ́kùnrin kan ló lọ́rùn tó mú ẹ wá bí tó ń fi gbogbo eléyìí wọ̀n ẹ́.
Ah, kò dáa, kò dáa.
Mo kàn fẹ́ kó o rójú ńlẹ̀ kó máa wá ìrójú káàkiri ni. Ti get, mo kàn fẹ́ kó o rí, o ti understand, kó o lè mọ irú èèyàn tó jẹ́, ẹni tó gbé gbogbo ẹ̀mí ẹ̀ lé lọ́wọ́ òun ni.
Ah.
O ṣáà ti rí, farabalẹ̀.
Ah. Ó tún gbé báàgì, ó tún gbé báàgì, òun ló fọwọ́ kọ́ lọ́rùn. Ayé mi o, ayé mi o.
O ti get, farabalẹ̀.
Ah. Ah.
Má ṣe bí ẹni kò tí ì rí nǹkan kan, o ti get.
Eléyìí ò dáa. Ah, this is not good.
Ọkọ mi ni. Ó jẹ́ mi lógún. Eh, òun á fi sílẹ̀ lẹ́nu ẹ̀rọ ń tó. Ibi ọkàn ẹni wà níṣúra ẹni ń gbé.
Home sweet home. Darling, what's up? You doing?
Okay. Okay.
Kí ló ṣe ọ dọ̀?
Kàn rẹ̀ mí díẹ̀ ni.
Ẹ̀yà pẹ̀lẹ́, ṣé o ti jẹun?
Yeah, mo ti jẹun.
Yeah, sorry darling. Yeah, kò tètè lọ sùn.
Thank you. All right. Ìwọ ńkọ́? Báwo ni iṣẹ́?
Yeah, not bad.
Yeah. Kí ló máa jẹ?
Ẹ mo ti wà okay, mi ò feel pé kí n jẹ anything mọ́. Ṣé mo kí mi ò kí ń like máa jẹun late mọ́ sí. Ṣé Yeah, jẹ́ n sáré.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe pàtàkì. Lábẹ́ bó ti wù kó rí.
Ṣe ní wà òkè. Ìgbà tó ti jẹun lé àlè.
Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe pàtàkì. Ẹ má ṣe bá mi lé lọ. Lábẹ́ bó ti wù kó rí. I cannot imagine not seeing you by my side. Eh, eh.
What's up?
Déyẹmí, Déyẹmí, máa pa ẹ́, máa para mi.
Kí ló ṣẹlẹ̀?
Máa pa ẹ́, máa para mi. Gbogbo nǹkan tí bá béèrè lọ́wọ́ ẹ, kíákíá ni kò máa sọ fún mi. Déyẹmí, ta ló ń jẹ́ Déwùnmí Ajíṣafẹ́? Ẹni tó bímọ fún ẹ, ìyàwó tó fẹ́ síta tó bímọ fún ẹ, ta ló ń jẹ́ Déwùnmí?
Ẹ dúró náà, dúró náà, máa ṣàlàyé fẹ́. Ọkọ mọ́
Ah, ọkùnrin ò máa lọ́rùn o, ọkùnrin ò lọ́rùn o. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́, Déyẹmí. Ìwọ fẹ́ obìnrin síta, ó tún bímọ fún ẹ, Déyẹmí. Ṣé torí pé mi ò sí bímọ?
No, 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 no.
Ṣé torí mi ò sí bímọ? Èmi kọ́ lọ́lọ́run tó ń ṣọmọ.
No, no, Àdùfẹ́, no.
Èmi kọ́ ni mo ṣe.
No, kò rí bẹ́ẹ̀. Ṣé n ṣàlàyé fún ẹ? Wàhálà iná ló fẹ́ pa mí, ìwọ ni. Ìjọ yẹn mo kàn wà ní bar. But why? Where is this?
Oh, your work.
Sorry. Níbo la wà yìí?
My bedroom, of course.
Your bedroom. What am I doing here?
Oh, okay. You must know. We had a nice time.
I don't wait. Ṣòkòtò mi dà. Where's my boxers?
Should be there. Okay, wait. I'll get it for you. But kí n má parọ́.
Jọ̀ọ́ bá mi mú boxers mi wá.
No problem. I'll get it for you.
Thank you. Appreciate you. Ṣe ṣẹlẹ̀ nìyẹn. Láti ìgbà yẹn mi àti ọ̀dẹ̀ fojú kanra mọ́. Not until after some months tó wá bá mi tó lóun ti lóyún. Mo ní ha, oyún báwo? Èmi àti ò ládéhùn oyún or anything. Mo dẹ̀ fún lówó. I gave her the like ₦5 million. Yes, mo rántí 5 million mo fún. Mo ní kó lọ take care rẹ̀, kó take care oyún yẹn náà, kó get rid of it or something. Ó dẹ̀ lọ. Láìpẹ́ iná ni mo bẹ̀rẹ̀ sí ní sùúrù again tó ní oyún jọ́sìn, òun bímọ, ọmọ yẹn kan ṣe o, ó ní ìdẹ̀jẹ̀ o, ó ní ìdòwò o, ó ní kíníkan kíníkan. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, mi ò lè parọ́ fún ẹ, Àdùfẹ́.
Yẹmi, you are the only man I trust. I trust you with my life. I gave you everything.
Má bínú, you know I love you too.
Mi ò believe kò lè ṣe nǹkan báyìí fún mi.
Mi mọ̀ mọ̀, Àdùfẹ́, mi mọ̀.
Maybe I'm trying. Èmi kọ́ ni mo ṣọmọ.
Mi mọ̀ mọ̀, ẹlẹ́dẹ̀ẹ́ mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀, mi mọ̀ mọ̀.
Bọ́ báwo ló ṣe mọ̀?
Irú question ló ń béèrè lọ́wọ́ mi. Mi ì mọ bó ṣe mọ̀, mi ì mọ bó ṣe mọ̀, mi ì mọ̀.
Wàhálà ti wà o, tí mi bá ti ní parọ́ fún ẹ. Kò save mọ́ nínú ilé yẹn o. Yes.
You save more.
Of course.
Hey! But mo ti bẹ̀, mo bẹ̀ ẹ́, ó lóun ti gbọ́, but the only thing tó kàn sọ fún mi ni pé kì í má gbé obìnrin wá káwọn mọ́lé o, kíní kan kíní kan, mo ti bẹ̀ ẹ́.
Nǹkan tóbìnrin máa sọ náà nìyẹn. Kí ló expect kó sọ? Nǹkan tó wà nù wọn gangan wọn ní sọ náà. Ó máa ṣe bí ẹni pé kò sí nǹkan kan nù wọn ni. Torí ẹ̀ làwọn àgbàlagbà ṣe máa ń sọ pé oró tó wà nísàlẹ̀ ẹnu obìnrin ó ju tejò lọ. Ah, ó ti gbọ́ báwo.
Òun ló ń pè mí, òun ló ń pè mí.
Calm down.
Ṣé kí n gbé?
Of course.
Fi sí speaker. Fi sí speaker. Hello, darling. Eh? Mo ti gbọ́ ẹ. Yes! Bímbọ́, mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ, wọ́n ló kọ́ mi sí gbogbo ilé, mo sọ fún ẹ, mo ní mo ṣe.
Yẹmi, calm
Can you see the result of the whole thing now?
Yẹmi, calm down.
Ṣé mi ní kọ́lọ́pàá?
O fẹ́ ṣe kí ni?
Kí n kọ́lọ́pàá dání? Ó
Tó bá ọlọ́pàá, ó máa bá Ó máa bá gbogbo nǹkan jẹ́ sí ni o. Ọlọ́pàá. Ó kàn fẹ́ rí ẹni. Ó fẹ́ mọ stand ẹ̀ ni ó ń try láti wo ni kó fẹ́ wo reaction tó máa ṣe nígbà tó bá rí ohun tó dẹ̀ rá àwọn yẹn, bóyá àwọn yẹn ló máa choose, bóyá àwọn yẹn ò get.
Bímbọ́, sórí nǹkan tí mo yín sọ fẹ́ pé Adúfẹ́ burú, pé mo fẹ́ ṣe gbogbo àwọn nasty things tó ń sọ fún pé kì í ṣe mo sórí ń sìn.
Jẹ́mi, calm down. You understand? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Solution ló ti dọkùnrin náà nìyẹn, kò lè tó yìí náà máa yìí. Kí tó ń ṣe báyìí náà? Má fẹ̀rù ṣe rẹ léṣe, ọkọ lólówó orí aya.
Mo ti gbọ́.
Ẹ wá fèsì ẹ ni.
Kí n fèsì ẹ.
Yes. Ó ti ṣẹlẹ̀ náà.
Kí n face ẹ. Ok. Kí n lọ bá.
Mi láì bó ṣe ń ṣe yìí.
Mo ti gbọ́ ẹ. Ok, ṣé wàá tẹ̀lé mi? Ṣé mo kó máa ń tijú ẹ bí a tó bá rí ẹ á farabalẹ̀, ṣé wàá tẹ̀lé mi?
No, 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 no. Kò yẹ kémi lọ. Tèmi bá lọ, ó máa wò pé ó ti ro gbogbo ẹjọ́ fún mi pé mi tún ti mọ̀ pé ókè nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn.
Ìyàwó máa mọ̀.
So má jẹ́ kémi lọ. O get? But jẹ́ kémi wá bí mo kàn máa wá fi fóònù monitor ẹ̀. You understand? Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, at least èmi máa tètè mọ̀, máa lè mọ̀ pé kékeré nìkan tí máa ṣe next.
Kí n dá lọ.
Yes. Fèsì ẹ̀, kò sí nǹkan kan.
Adúfẹ́ burú gan-an. Adúfẹ́ lé ju gbogbo nǹkan tó rò rí lọ.
Ìwọ lọkọ Àdùfẹ́. Control náà lé ẹ̀. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kí n lọ.
Yes.
Kí n fèsì ẹ̀.
Of course. Explain fún bó ṣe ṣẹlẹ̀.
Pè mí, pè mí, jọ̀ọ́ máa pè mí time to time, jọ̀ọ́.
Màmá pè é, fóònù monitor ẹ̀, máa monitor bó ṣe ń lọ yìí. Rọra drive, má ronú tó ṣe ń drive, rọra stand. Jerry, o strong kọjá forget. Ọ̀dẹ̀, kí n jẹ́ àjọ lọ. Ìbí mi àti ẹ la jọ ń náwó. Àbí orúkọ èmi àti ẹ ló wà ní company, àbí èmi ló wà ní over company fún? Ìwọ nìkan náà dáyé fún.
Go. You cannot afford to be calm. Kí ló ń jó ẹ lọ́nà tó lè fi jólẹ̀?
Tell me.
Kí ló ń ṣe ẹ̀nà tí ó ṣe nìkan rí?
Tell me. Àdùfẹ́. Ọ̀dà, Àdùfẹ́, kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Ẹ tell me dá ọmọ mi dá. Ẹ Àdùfẹ́, mo dẹ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀. Ẹ bọ́lọ́wọ́, kí ló ṣe fún wọn? Ẹ.
Ṣe nǹkan kan fún wa.
Kò ṣe wọn fún ẹ. Ọmọ mi dà.
Ọmọ wà nínú sùn.
Oṣù ó ń sùn. Jọ̀ọ́, jọ̀ọ́, mo
No, no. Sweetheart, dìde ńlẹ̀.
Mo ti bẹ̀. No, no, mo wà okay báyìí.
A ní kò dìde, dìde, dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Darling, ṣorí tí mi bá lóhun tí mo lò fún ẹ lórí fóònù, mo mọ̀ pé o ò ní wà bold láti wá síbí. And wíwá síbí tèmi dẹ̀ wá síbí lónìí, mo wá láti wá get along pẹ̀lú ẹ̀ ni. Because I have come to understand that orí ọmọ ló ń pọmọ wáyé. So mi ò ní any reason láti harm ẹ̀ or ọmọ ẹ̀, no. And mo dẹ̀ ti sọ fún, and I will say it again, pé anytime tó bá ready láti wá sílé, àtòun àtọmọ ẹ̀, they are welcome.
Thank you very much. See, mo fẹ́ kó bá mi dúpẹ́ lọ. She really ó ra a lot of things wá fún mi lórí. She is a nice person.
It's all right. Stand up. Stand up. It's okay. It's okay, baby.
You know I love you, right?
I love you too. It's fine.
I'm sorry.
It's all right.
Thank you.
It's fine.
Má bínú sí mi.
It's okay, babe.
Má bínú sí mi.
It's okay. It's okay. O lè believe nǹkan kan, baby. Ṣé o mọ̀ pé best friend ẹ̀, Bímbọ́, òun ló jẹ́ kí n mọ̀ pé o bímọ síta. In fact, òun ló mú mi wá sínú ilé. Bímbọ́, your best friend.
Wait. Abímbọ́lá.
Oh.
Wait, wait, wait. Tell me you're joking. Abímbọ́lá ló mú ẹ wá síbí.
I'm not joking. Bímbọ́ ló mú mi wá síbí.
Abímbọ́lá kan náà. Irọ́ ni. Bímbọ́.
Of course. Òun ló sọ fún mi pé, ah, ọkọ mi o, kinní kan o, ẹni tó ń pọ́nlé o, ẹni tó ń ṣe kinní kan o, kémi wá lọ wo, ó ti bímọ síta.
No way.
Oh.
Why?
Why ni pé torí pé Kò fẹ́ kó ní ibùjókòó ayọ̀, kò fẹ́ kó ní dùnnú, kò fẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀, kò dẹ̀ fẹ́ kó ní home. So I'm telling you now pé Bímbọ́, èèyàn téèyàn ń sá fún ni. O ní láti wà careful fún torí pé kò kí ń ṣe ọ̀rẹ́ gidi.
Bímbọ́. Bímbọ́.
Ọ̀rẹ́.
Abímbọ́lá.
Ọ̀fà báwo dẹ̀ ni?
Abímbọ́lá.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ti sọ̀tẹ̀.
Ṣé wọ́n rí ṣá?
Of course now, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń ṣẹ̀ṣẹ̀ mẹ́rin? Kí ló ṣe é?
Inú máa jìn ọ́.
Mi understand.
Ìwọ.
Kí ni mo ṣe náà? O ti ń jẹ́ kó máa rí bákan lójú mi.
Bímbọ́lá ò kì í ṣèyàn.
Èmi.
Àwọn tó bí ẹ, wọn ò rí ọmọbìnrin tó bí ó yẹ kó lọ jù ẹnu kan pa ìlànà ni.
Stop.
Yes!
Kí ló ṣe é tó ń pariwo nínú ilé mi?
Ìwọ!
Kí ló fa àwọn òbí mi nínú ọ̀rọ̀?
My best friend.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀dàlẹ̀ ni ẹ o. You are a traitor, you know that.
Díẹ̀mí, stop. Inú ilé mi ló wà yìí.
Inú ilé ẹ̀ ń tó.
Oyin ń pariwo lé mi.
Ó gbádùn ṣe ò kì í ṣe ìyọ̀dẹ̀ ìtún sọ̀rọ̀.
Jẹ́ mo mọ̀ nǹkan tó lè sọ.
Ah, ó lè pa mí nìyẹn.
Tí n bá fún ẹ lésì tó yẹ kí n fún ẹ, ó máa rí bákan létí ìwọ.
Fún mi, jọ fún mi, fún mi lẹ́sìn yẹn, mo fẹ́ fún mi sẹ́.
Ṣe Pariwo lé mi, àní kò má pariwo mọ́ mi mọ́.
Mo máa pariwo mọ́ ẹ, mo lè ṣe kọ́kọ́ jù bẹ́ẹ̀ lọ, ó gbádùn ọ.
Ẹ̀dẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Can you just shut up and stop this pretense?
Jẹ́mi, are you okay? Ọ̀rẹ́ ẹ̀ ni mí náà, mi ò ṣàbúrò.
Èmi ò kì í ṣe ọ̀rẹ́, I was your friend, but now àṣírí ẹ̀ ti tú.
Èmi?
Yes.
Àṣírí kí ni?
Èmi ń finú tú ẹ, mo fi ọkàn tó ẹ, mo finú kan báyìí lò. Àṣé òun fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu.
Ta ni?
O fẹ́ da ilé tèmi rú.
Kí ló kàn mí pẹ̀lú ilé ẹ tí mo fẹ́ dàrú? Kí ló
Ṣé ni mo lè fọ́ ẹlẹ́sẹ̀ lójú fún kò tó sọ yìí?
Ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀.
You think I'm Daniel?
Tó bá dán wò, èmi àti ẹ máa jọ dán tán.
Wàláì wọ̀n bí ẹ̀dá.
Kí ló ṣẹlẹ̀ ni kò sọ fún mi.
Kí ló tún fọ́nùfẹ́? Ta ló mú àdùfẹ́ lọ sílé ọjọ́ mi?
Jọ, ṣé torí nǹkan tó ṣe ń pariwo lé mi lórí nìyẹn?
O kò tó torí.
Ó dẹ̀ sọ fún mi pé mò ń parọ́. Ṣádùfẹ́ ló sọ fún ẹ pé mi ni mo mú òun lọ sílé àwọn déhùn mi. Ṣádùfẹ́ gbádùn ṣá.
Ìwọ gangan ló gbádùn. Ìwọ gangan fún ara ẹ ló gbádùn. Ìwọ ló mú mi lọ síbẹ̀ náà. Kí ló dé tó parọ́? Why are you lying? Sweetheart, this guy is just an ingrate. You are nothing but a traitor.
Darling, calm down.
Mo máa wulẹ̀ sọ pé kó calm down. Mo like ẹ bẹ́ẹ̀. Ṣe bó wà lórí ìdúró tí ìyàwó ẹ fi ń sọ̀rọ̀ sí mi? Ok, ẹjọ́ plan ẹni, ó jẹ́ kí ìyàwó ẹ wọnú ilé mi wá. Wá tún máa bú mi, ìwọ ń bú mi, ìyàwó ẹ náà ń bú mi. Oh, that's good, I like that.
Ibo dà pé mò ń lálàá. Ṣé wọ́n lélẹ̀? Ṣé wọ́n lélẹ̀?
Kí ni ìtumọ̀ ṣé mi lẹ́lẹ́?
Èrè kí ló fẹ́ jẹ gangan nínú kí ilé ọ̀rẹ́ ẹ̀ dàrú? Èrè kí ló fẹ́ jẹ nínú kí ilé wa dàrú? Ìkà.
Mi ò kí ń fẹ́ fóbìnrin lésì, jẹ́ kí n dákẹ́.
Inú máa jiyàn. Inú máa jiyàn. Ah, ìkà ni mo tí ò jẹ́ agbóòrùn àṣebi. Ìwọ!
Kí ló ṣe mí?
Tí mo mọ nǹkan tí mo ṣe nílé ayé ẹ̀. Bímbọ́lá, you were nobody when I met you. Yes, mo mọ ipa tí mo kó ní ayé ẹ̀. Without me, you're nobody. Yes, mi bá ti fi ẹlẹ̀ kó ti kú kó ti rùn pa. Kó máa tọrọ jẹ, kó máa tọrọ ọmọ kiri bọ́ eré ẹ̀yẹn. I gave you everything. Èmi mo swear di èèyàn tó di lẹ́ni. Ìwọ òfin pé kan tí mo deserve nìyẹn.
Nǹkan tí mò ń dúró dè ní.
Ṣé òfin pé kan tí mo deserve nìyẹn?
Nǹkan tí mò ń dúró dè ní.
Kí ló dúró dè?
Mo pọ̀ sí máa sọ. Jọ, kí ló ṣe fún mi tẹ́nì kò ṣe rí? Mo mọ̀ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. Wojú mi kò sọ fún mi. Kí nìkan tó ṣe fún mi tẹ́nì kò ṣe rí? O fún mi ṣe and so freaking fucking what? O fún mi ṣe, òun sọ fún mi pé nǹkan tí mo ṣe fún ẹ. Ṣọ́ra lé fún mi ní àbúrò rẹ̀ fún mi? Ṣọ́ra mọ́tò fún mi ni? Yes, mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ìdá mi
lọ. Ọmọ kan tó fọ́nì, inú mi dùn pé o ètè jẹ́wọ́ orí èèyàn tó jẹ́ ń sìn.
Èèyàn wo ló jẹ́?
Ọmọ plans tí mo ní fún ẹ.
Plans wo?
Ìwọ.
Tọ́rọ̀ bá Kí ló ń ṣe máa yìí?
Ìwọ ìmọ̀ àbáyọ̀.
Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, máa sọ pé mo plans tí mo ní fún ẹ. Ọ̀rẹ́ mi ló pinnu ẹ̀ náà. Kí ló ṣe fún mi rí?
Kí lèmi ṣe fún ẹ?
Ṣe bẹ́ẹ̀ èèyàn lẹ́ni tó gbódìdí company fún ẹ tó.
Oh, kí ni wọ́n ṣe fún ẹ? Má gbàgbé pé ilé tó wà, èmi mo gbà á ní ìfún ẹ. Èmi mo sọ láti lè. Sọ bí mo ṣe kọ́ fún ẹ.
Sọ yọnu owó mi.
Baby, fi lẹ̀. Ó mọ̀ pé ọmọ lẹ́lẹ̀ tẹ́ bá gbé wọn sórí bẹ́ẹ̀ báyìí, ó máa ń jábọ́ ni.
Bímbọ́lá, ó ṣe gan. Inú mi dùn tó ètè fi kọ́lọ̀ ẹ̀ hàn. Tó sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún mi. Èèyàn ni mo pè é tẹ́lẹ̀ o. Yes, mi ò mọ̀ pé ẹranko lásán lásán òun ni ẹ́. Mo rò bí a mo ti rọ̀ rẹ̀. Mo fi kò sí nǹkan kan pa mi tí o mọ̀. Yeah, ó ṣe gan.
Wọ́n á fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan torí mo mọ̀ pé mo ṣe mistake. But before then, I want to curse the first day I set my eyes on you. Kírú ẹ̀ má tún wáyé mọ́. Ẹ̀bẹ̀ náà wà ní pé láti wákàtí yìí lọ, mi ò gbọ́dọ̀ rí ẹ ní sàkání mi mọ́. Yes, that company, Fernandez Holdings, mi ò gbọ́dọ̀ rí ẹ bẹ́ẹ̀. Kó má jẹ́ pé oògùn ló máa wá dà síbẹ̀.
No, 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 no.
Mo fẹ́ ever rí ẹ mọ́, mi ò ṣeré o.
Adéyẹmí, stop.
Má ever wá sàkání mi mọ́.
O ò ní lè ṣe bẹ́ẹ̀.
Ìtò ṣe nílé ayé mi ó ti tó gẹ́.
Enough.
Kò tí ì le tó báyìí náà.
Don't even look at me. Face him.
Darling, jalo.
Díẹ̀mí, kò tí ì le tó lè náà, ó máa sáà mi kúrò níbi iṣẹ́ torí.
Thank you so much.
Ẹ mọ̀ ń try láti help náà, ṣé kí ló kí. Ti lose. Ọmọ ilé mi ò jẹ. Mo lose. Fuck.
Àwẹ̀ gbọ́, àwẹ̀ gbọ́, ó àwẹ̀ gbọ́. Mo ní àwẹ̀ gbọ́, ó gbọ́, ó gbọ́. Ó bá kí jù, àbí mi nínú. Ẹ̀rín tó rí sí, òǹkọ́ mi lómi inú. I can't pretend not to be jealous. Eh, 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 eh. Àwẹ̀ jìnnà sọ́kọ mi. Even if my man doesn't feel good with my jealousy, but I just can't.